ومن لا يسمى ذلك اسم الله ومن كل ما نشكو. يا رب عافنا وأيوب إذ عافيته بعد بلواه، ومن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، وأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. Táyé bá dání ó tí ó bá rán ní. Wọ́n lè sọ pé oògùn lóní tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Alẹ́ bá lójú ọ̀tá wa, lè bá lójú ọ̀tá wa. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n mà ti dáhùn jíjẹ. Ìbẹ́pẹ tó pọ́n mà ti dáhùn jíjẹ. Ẹni ńlá nìyẹpẹrẹ ń wá. Bí ẹpẹrẹ jòjò tó ń lọ lókè. Bí ẹ̀kọ́ odò tó ń lọ lọ. Kò ní wọlé táwọn àbá wa, kò ní wọlé táwọn àbá wa. Bàbá ní máa dùn lálùfáà wa. Wọ́n lọ bá wọn tó kọ́ wa ní kéwú. Wọ́n kọ́ wa ní kéwú, wọ́n ṣàdúrà sí i. Lọ́dún àwọn bàbá lórí wa, lọ́dún àwọn bàbá lórí wa. Àwa ń dúpẹ́ kádàrá rẹ̀ tó kọ sínú ayé wa. Ṣìkẹ́ṣìkẹ́ fún bàbá mi tó ṣe sábàbí tàbí ṣoríire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ó náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé tó pọ̀nà tí Ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ ìgbẹ̀dẹ̀ kìyàmà. Gẹ́gẹ́ bá ti máa ń ṣe ní àdúrà, gbogbo àwọn bàbá wa tí Ọlọ́run lò ní sábàbí tí wọ́n tanná mímọ̀ nínú ìlú tá a wà yìí àti gbogbo ilẹ̀ Yorùbá pátá, Ọlọ́run bá lè kọlá bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní gẹ̀ wọn. Àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù lórílẹ̀ ayé, ọbẹ̀ látorí bàbá wa àgbà ìmáàmù ilẹ̀ Ìbàdàn tòní, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́. Mùdírù wa ní Mahad tí wọ́n jẹ́ àwọn àfáà wa, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́. Gbogbo àwọn àfáà tí wọ́n rúlé àwọn tàná tí wọn ò sì bá àyè náà jẹ́, Ọlọ́run bá lè kọ́lá mọ́jẹ̀ kọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wọ́n dàrú. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé àgbọ̀nà la ilaha illallah. Àwọn ẹgbẹ́ nàkọ́míò tí wọ́n gbé úsúra kalẹ̀ ní jọ́kẹjọ jọ́kẹjọ báyìí, tó yẹ pé oríṣiríṣi àwọn àfáà òní wọ́n máa ń gbé wá. So Ọlọ́run má jẹ́ kẹ́gbẹ́ náà bàjẹ́, kọ́lọ́n kó wọlé àjọ kan sọ rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti tá lórí dáadáa ń bẹ̀, Tí wọ́n ti ṣe wàmínú máa ń kọ̀dọ̀ náàbàwó, tọ́lọ́n ti ní kí òdodo dé wá bá wọn tí wọ́n tá lórí Islam, Ọlọ́run bá ní gbà wọ́n lẹ́rú o. Àwọn tí wọ́n ṣẹ́kù tí wọ́n darí rẹ̀ báyìí táà ń rí lágbà wájú, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó kún fún wa. Bákan náà, a kí àwọn àfáà wa tí wọ́n wà ní ìkàlẹ̀, Shehu Abdulsalam Madarika. So àwọn àfáà wa ni wọ́n, ṣùgbọ́n láwọn ò jẹ́ kí wọ́n ríra wọn. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó bá ní ìsàlẹ̀kún dáadáa wọn. A sì kí àfáà wa kọ̀ǹpútà láti ìlú Ọ̀yọ́. So kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jẹ́ kí á rí wọn pẹ́. Ní ìrọ̀lẹ́ òní, ẹ̀rìpa ti parí ọ̀rọ̀ al-iman bil-yawmil akhir àtàwọn nǹkan tí ó so papọ̀ mọ́, tá a lò bí oṣù mélòó, 3.5 months. Ṣùgbọ́n ní kí a tó bọ́ síbòmí, mo rò pé ká forí rẹ̀ sọ kí Ramadan láwàjá. So bóyá west tó bá nẹ́ẹ̀sì sí Ramadan ká fi ṣe ṣùgbọ́n rọ̀ bíkà tọ́lá àti wò pé ká ju máìkì lẹ̀ fún December kó tó di pé wọ́n ní rárá. Níjẹ̀jọ́ mo wá sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ pé ẹ̀rí pé jẹjọ lọ́dún wá wà. Mo ṣàlàyé ọ̀rọ̀ mẹ́yìí pé kì í ṣe ti ìkórìíra àwọn kèfèrí àbí kí bóyá ẹni tí èsè mùsùlùmí àlè bá wọn sọdún wọn. So yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀ nípa ìwọ̀ Islam tó ní ká fún ẹni tí èsè mùsùlùmí, ká lè bá gbọ́ yé pé Islam kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ṣùgbọ́n kí n tó lọ ọbẹ̀, oríire kan ṣẹlẹ̀ tí ń kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí. Ká tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé alhamdulillah. Àwọn àgbàlagbà wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀kúlé òdodo kò sí èèyàn lòdì, lẹ́yìn ọba gbabẹ̀ lálọ yọ gbabẹ̀ lábọ̀. So ẹ̀kúlé òdodo kò sí èèyàn lòdì. Tí ń sà ní pé ẹni tó gbódodo lọ́wọ́ òun ni kọ́mọ̀ wo gbogbo challenges tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló lẹ́sìn rẹ̀, òun lọ́mọ bí ó ṣe máa lọ́gì ẹ̀sìn. Àwa kàn fẹ́ táàpù ládàá ń bẹ̀ ni. Kódà bẹ́yìn ò ní òsùlùbù dáwà ń gbà mí gan, ó lè sọ̀rọ̀ rádaràda sẹ́lómi tó yẹ pé ìsọ̀rọ̀ rádaràda gan ni ó fi wá gba tí ń tọ́ fẹ́ sọ. Ṣùgbọ́n a kàn sọ fẹ́ ni pé ọ̀lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ìyún òní kọ́ lọ́wọ́ mọ̀ fọwọ́ tẹ́ tí ó bá fọwọ́ tọ́ ní ọkàn. Alhaji Saheed Òṣùpá tí máa ń kọ fújì òun. So àwọn náà ti mọ̀ pé Ọlọ́run ló lẹ́sìn rẹ̀. Téèyàn bá wo orí social media láàárọ̀ yìí, mo rí kílípù kan, inú mi sì dùn pé alhamdulillah. Ìbànújẹ́ ńlọ́yẹ̀kọ́ jẹ́ fún àwọn àfò oníjàlábì tí wọ́n èso tọrọ. Nígbà tí ọmọ Saheed Òṣùpá tó wà nílùú òyìnbó tí wọ́n ń ṣe kútúbà, tí ń ṣáájú kírun fáwọn èèyàn, tí sì ń sọ̀rọ̀ súnà lẹ́nu. So pẹ̀lú ògbọ́nà orí péjì Alhaji Saheed náà láti rí. So táwọn náà ń kí pé wọ́n láwọn ń kí pé àwọn kí kú ọjọ́ ìbí rẹ̀, bóyá òní lọ́jọ́ bí àbá náà tiẹ̀ ní báwọn sáà ń kí kú ọjọ́ ìbí rẹ̀. Àwọn náà wá kọ àwọn kótékókò tìka, wọ́n kọ àwọn nóòtì kan síbẹ̀ wípé àwọn kí bó ṣe jẹ́ wípé ìlànà tí ń tọ̀, ìlànà táwọn ń tọ̀, so Islam tako. Ṣùgbọ́n ó ń bí ààrẹ fáwọn all understanding tí àgbà náà mọ̀ pé n tó gbé lọ́wọ́ ó tako ń táwọn gbé lọ́wọ́. Ẹ̀yin àwọn jẹ́lábìtẹ́ wa ń parọ́ bá Alhaji Saheed Òṣùpá, ọmọ bíbí inú wọn gẹ́gẹ́ ló ti wá gbọ́ yéyìí o. Ìyí tí Pasuma béèrè lọ́wọ́ àwọn àfáà tí wọn ò rí dáhùn. Bóyá New Jersey àbíwò ní a máa ń pè ní Amẹ́ríkà, ibẹ̀ ní bí Chelsea ní bí Chelsea ní àwọn ní àmà. So ọ̀sán àwọn lùkà l'Amẹ́ríkà. Torí ẹnìkan ló kọ kọ́mẹ́ǹtì pé ìmáàmù àwọn ni ní New Jersey. So tí ó bá fi mú ló fi jẹ́ pé Ọlọ́run ló lẹ́sìn tiẹ̀, Ọlọ́run ló ní òdodo sì ní.
Kò sí dínà mọ́. Yukhrijul hayya minal mayyit wa yukhrijul mayyita minal hayy.
وموسى الذي رباه جبريل كافر، وموسى الذي رباه فرعون مرسل، وموسى الذي رباه فرعون مرسل.
Sáàkì Musa méjì ní bẹ. Musa Samiriyu àti Ànàbí Musa, ọ̀tọ̀ọ̀tọ̀ sílẹ̀ ń tọ́tọ́jú wọn. So ńgbọ́ Ọlọ́run wá fa ìmáàmù onísúnnà jáde lọ́dọ̀ ẹni tí ń kọ fújì, tí ọmọ àfáà míì tó ti do ní fújì, ẹ máa wọ́lọ́, ọmọ àfáà míì ó ti do ní fújì, àwọn àfáà gan míì àwọn gan ti do ní fújì.
إن السعادة أمر ليس يدركها أهل السعادة إلا بالمقادير.
Èmi ń kí Alhaji Saheed Òṣùpá kú oríire. Oríire ohun tí ó fi wá kalẹ̀ ni pé kọ́mọ yẹn kó ní pàtì nínú ìgbésí ayé wọn, torí pé ọ̀rọ̀ tí ọmọ bàbá wa bá sọ, ó yẹ kó lè ní pàtì. Yọ́ mọ̀ yìí pé ìfẹ́ tòótọ́ kì í ṣèfẹ́ kẹ́ ẹ lè bá àtọ́jú mi, torí pé ó ti dépò kan tó jẹ́ wípé Ọlọ́run ti ṣàánú rẹ̀. Kódà kó jẹ́ pé ẹ̀yin náà lè náwó lé lórí débẹ̀, àwọn ọmọ yóò gbé Nàìjíríà, ẹ sẹ́ndì wọn sókè òkun, wọ́n sì lọ ń kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ìlú ibi táwọn èèyàn kákún lu kèfèrí lọ́lọ́run ti ní káwọn èèyàn máa rẹ́sìn yìí. Ọmọ Saudi sì mú gbó, ọmọ Saudi ó lè máa fagbó, ọmọ ọba lè máa ṣèrànù, ọmọ àgbà àfáà lè ṣe tó bá wù. Ṣùgbọ́n ìdáyà Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run, ẹni tó bá wù ú ní máa ń fún. Eléyìí náà máa túmọ̀ sí pé irú Alhaji Pasuma ní sí béèrè tí wọ́n ń béèrè, kí wọ́n jọ kí wọ́n béèrè lọ́wọ́ àwọn àfáà tí ń gbó lọ́wọ́ wọn, kí wọ́n pe ọmọ ọ̀rẹ́ wọn, ọmọ Alhaji Saheed Òṣùpá, kí Alhaji Pasuma náà pe ọmọ ọ̀rẹ́ wọn pé, "Ọmọ ọ̀rẹ́ mi, mọ̀ fún olè sòtọ́ ọ̀rọ̀ fún mi, torí ń tá a béèrè lọ́wọ́ àwọn àmì Ọlọ́run tí ọ̀rá yìí dáhùn." Kí ni màá hàn sáà ní súnmọ́ wájú báyìí tí má ti gbé kí ní báyìí ní ẹ̀hàn. So in tí a béèrè lọ́wọ́ àwọn àfáàmì Ọlọ́run tí wọ́n léegun lé bàbá àwọn láìkì àwọn pé láti kékeré tí wọ́n ti fẹ́ gbégùn léegun máa ń kí àwọn. So tí wọn ò ráyè dáhùn, ọmọ ọ̀rẹ́ wọn lè bá wọn dáhùn. Ìranù ní orin kíkọ. Tálájí Saheed Òṣùpá náà bá fẹ́ mọ̀, kí wọ́n béèrè lọ́wọ́ wọn. Ayé yọ ọ̀tànjọ́ kan, ayé yọ ọ̀tànjọ́ kan. So ẹni tí ẹ bá wá gbà tó jẹ́ kí wọ́n tán tó ń fi bọ́nu sàárè, kò ní sí pé ìgbódòdó mọ́. Ẹlẹ́nu tó wá jẹ́kọ̀ọ́ wípé kálukú ọ̀tọ̀ ọmọ rẹ̀, kálukú ọ̀tọ̀ ọmọ rẹ̀. Tí wọn bá tọ́mọ wọn lẹ́kọ̀ọ́ ní ìsìn, irú ilé ìlú má ṣẹlẹ̀. Tó yẹ kí báwọn ṣe wà Nàìjíríà, wọn wá kọ́ ọmọ náà síbẹ̀ pé ní bá ti ń lọ, wọ́n bá ń gbègbè. So kálukú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ bí wọ́n ṣe ń sọ ọmọ tí a o. Ibẹ̀ náà kálukú náà gbàbẹ̀ ronú pé fọ́mọ rẹ lẹ́kọ̀ọ́ kọ́ wọ́n bá lọ sẹ́rú ẹgbẹ́ lọ́la. Ìyẹn jẹ́ ìdùnnú àkọ́kọ́ tó jẹ́ pé èmi ká rí fídíò yẹn fẹ́rẹ́ láàárọ̀, mo pé tala wọ wáìtì tó wà lórí búbárí ó túbà bíbó, èmi ká gbé kó mbẹ́. So afẹ́ máa bọ̀ bí kò ti ju sọ́tì ju bí ìṣẹ́jú 10 lọ. Sílẹ̀ nìkan gbà sẹ́ẹ̀ tí ẹ rí fídíò? Mo ní fídíò bíbó sọmọ àlàjì ọlọ́mọ Òṣùpá ni ẹni bá fi hàn mí lórí platform bá wo gangan, mo wá wo intelligence Saheed gangan kọ́ rẹ̀ pé ah, sẹ́kọ̀ máa wọn ni wọ́n ní sẹ́kọ̀ ń bọ̀ wọn ni. Mo wá wo orúkọ rẹ̀, kíní kan wọn Okùn Ọlá, sẹ́wọ̀n pé àwọn náà ní sì jẹ́ kíní kan Okùn Ọlá. Oríire ńlá lélẹ̀, kọ́nà nǹkan mọ́jọ òdí bàjẹ́ náà. Káwá bọ́ síbi Ẹ̀tọ́ ẹni tí èsè mùsùlùmí. Islam ẹ̀sìn kan ní tó jẹ́ wípé kò sí tí ó kò sínú, ó sì fò kálukú ní wọ́n tiẹ̀. Ṣùgbọ́n àwọn àfáà òní humanity, unity ìsọnù. Wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ máa rí pé jàgìdíjàgan làwọn èèyàn kan gbé lọ́wọ́ o, ní a fi ń pariwo. Àwọn dẹ́fẹ̀ẹ́ báwọn olóòṣà ṣe, wọ́n fẹ́ dá ń bì, wọ́n fẹ́ dá lọ́hùn, wọ́n fẹ́ dá lọ́tún, wọ́n fẹ́ dá lọ́sì. Jésì dá ń bí gbogbo ẹni ẹ̀tẹ̀lé yẹn ó máa dà. Tẹ́lẹ̀ ló jẹ́ pé àwọn olóòṣà gan ní ń wọ́ wọn jù ní ìsìn. Àwọn olóòṣà wọn wọ́ wọn pé a ti mọ̀ wọ́n ti pẹ̀ múnàfíkì. Nígbà àwọn òdò lórí ìlànà tí Islam fi wọ́n sí. Islam ó sọ ìwọ kálukú fún kí ni wọ̀ tá pè fún mùsùlùmí, kí ni wọ̀ tá pè fún ẹni tí èsè mùsùlùmí. Àkọ́kọ́ náà, àwọn àfáà wọ́n jẹ́ kó yá pé ẹni tí èsè mùsùlùmí méjì ni wọ́n pín sí. A ní àwọn alwathaniyun, àwọn tó jẹ́ wípé òòṣà làwọn ń bọ, àti igi àti ìpẹ́ àti gbogbo ọ̀ràn tí ẹ bá rí wọ́n pín sí, ẹni tí ń bomi, ẹni tí ń bọ igi, ẹni tí ń bọ òòrùn, ẹni gbogbo wọn pátá kàtígórì kan náà ni wọ́n wá pín yẹlẹyẹlẹ o. Ní tí kálukú mú lọ́lọ́run tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wọ́n báwọn yẹn ṣe fọ́ Ọlọ́run ká. Ẹlòmíì mú omi, omi tí yẹn lè fi tábà. Ẹlòmíì irin ní tí ń tàn géètì rímù táyà ìlọ́lọ́run tiẹ̀. Ẹlòmíì èso dàbínú ẹni Ọlọ́run ti fámìlì tiẹ̀. Ẹlòmíì òkútu màálù ẹ̀rọ̀sà, ẹlòmíì òkútu màálù. Tí ẹ̀pẹ́ kan náà sọ̀hábà wọ́n nígbà tí ó gba Islam, dàbínú ní Ọlọ́run rẹ̀ ní wọ́n ń lọ, ebi ń pa, kò wá rí tí ó jẹ áwòká bí dàbínú lọ́la fi ṣe kíní yìí, ọkàn díẹ̀ ó ju ẹnu. Nígbà tí ebi yẹn pọ̀, ebi ò tí ì lọ, ó tún ọkápá ó ṣe jẹ́ tánù. Nígbà tá a bá délé, á ṣe Ọlọ́run mi. Ó náà ni wá ń dá ronú pé ẹ̀dùn ọ̀nà sọ́lọ̀ náà wà ní èmi náà mọ́jọ́ lọ́n tẹ́yìn. Ibẹ̀ náà ni màná ti dé bá pé sọ́lọ̀ náà wà ní ibẹ̀ tí mo ní ọmọ sọ mi náà mo tó jẹ yìí. Ẹlòmíì òòṣà tí ń sìn ó jáde lọ, ń lọ wọlé dé padà. Nígbà wọlé dé ló bá bá ìtọ̀ lórí òòṣà rẹ̀. Ìtọ̀ bí ibò ta lọ́tọ̀, kò sí sẹ́mà, ojú ọ̀rọ̀ sẹ́mà débi pé kí ló wá fa òkè tí ó wò báyìí, kọ̀lọ̀kọ̀lọ̀ lórí. Kọ̀lọ̀kọ̀lọ̀ lọ́tọ̀ lórí Ọlọ́run báyìí. Òòṣà kọ̀lọ̀kọ̀lọ̀ yàgbẹ́ bẹ́ẹ̀, ọ̀tọ̀ bẹ́ẹ̀ ló fi ní àrọ́pọ́n.
أرب يقول ثعلبان برأسه.
Ó ní àrọ́pọ́n sọ́lọ̀ ńlẹ́lẹ̀ yẹ̀búlù thálàbánu bìrásìhì, ẹni tí kọ̀lọ̀kọ̀lọ̀ ń tọ́lẹ̀ lórí, làkọ́dídálà
لقد ذل من
bàálá tí àlẹ́ ìsàlẹ̀bù. Gbogbo ohun tó bá jẹ́ pé kọ̀lọ̀kọ̀lọ̀ máa ń tọ̀ lé lórí láyé, tí a pè nǹkan lọ́lọ́run tí a sì ń tọ̀ lé lórí, tí ò sì lè protect ara rẹ̀, nǹkan yẹn ti yẹpẹrẹ tán pátápátá.
ولو كان ربا.
Kánà yamna'u nafsahu.
كان يمنع نفسه.
Tó bá jẹ́ pọ́lọ̀ ní ṣe bó ń gá ọyẹ kó lè kọ̀dọ̀ tí ń fúnra rẹ̀ lábí sọ pé gbogbo ẹni tí bá ń ṣe nǹkan mí lẹ́yìn Ọlọ́run, ìwọ ló máa dààmú lórí ẹ̀, nǹkan yẹn ò lè dààmú kankan lórí ẹ̀. Kò sí nǹkan náà láyé. Èso àwẹ̀lẹ̀ ní ìsàlẹ̀ bí tí a ń sìn. Tá a bá pariwo ní ìsìn pé lọ́la o, a fẹ́ wá wó èso àwẹ̀lẹ̀ yẹn, wọ́n lọ sí mọ̀kú lọ sọ fáwọn ọlọ́pàá pé ẹ sọ fún wọn fẹ́ wá wó lọ àwọn o, kí wọ́n dájà lẹ́ o, wọ́n kò security wà bẹ́ẹ̀, wọ́n fẹ́ wó Ọlọ́run àwọn.
Ó sì yẹ kó fèsì wa fúnra rẹ̀.
Ṣé bọ́lọ̀ ń gẹ́gẹ́ la fẹ́ lọ bá kìí ṣe ẹ̀yin ẹ sọ pé ẹ fẹ́ lọ pa Ọlọ́run tí a. Mùsùlùmí tó bá kọlù fún rálì, á sọ pé orí ẹ ti dàrú. Rálì kí ni àwọn Kírísítẹ̀nì náà fẹ́ bá Ọlọ́run wa jà. Ẹ̀kẹ́ máa lọ ọ̀kọ́ rí àlìkà máa àmọ́ yàrá tá a ṣẹ́kù láyé.
ولا خير في رب نعت
So ìkànnù nínú àwọn tí kèfèrí pín sí. Ìkejì, òun ni àwọn tó jẹ́ yí pé àwọn ń ti wọn, Ọlọ́run fún wọn ní tírà àtòkèwá. Àwọn náà wá pín nínú àwọn tọ́lọ́run fún tírà àtòkèwá, òun ni Christian, òun ni Jew.
So Ọlọ́run fáwọn tí a Islam wá gbé ìwọ kálukú wọn lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn àfáà kan ní ẹjẹ́ á pín gbogbo kèfèrí, ẹjà àwọn méjèèjì ń papọ̀, kágbà yìí pé odidi kan ní kèfèrí. Kèfèrí kèfèrí jẹ́, kò bá jẹ́ ọ̀bọ̀gìbọ̀pẹ̀, kò bá jẹ́ ẹni tí wọ́n fún tíà, kò bá wọn bá wọn fún tíà, wọ́n fún tíà, wọn ò fún tíà, kèfèrí is kèfèrí. Ṣùgbọ́n kèfèrí wá pín sí méjì. A ní muharibuna, a sì ní àwọn tó jẹ́ pé gbẹ́rù muharibin, musalimun. So, àwọn wo ni muharibun? Àwọn tó jẹ́ pé kèfèrí ní, ṣùgbọ́n wọ́n gbógun ti a, wọ́n gbógun ti a, wọ́n èfẹ́ rí a. Ẹ̀hán, àwọn kanu. Àwọn tó jẹ́ pé àwọn ò gbógun ti a, wọ́n ń ṣe tí wọ́n jẹ́, àwọn kanu. Wọ́n ní méjì tí a pín sí náà nù. Méjì náà ni wọ́n sì padà pín sí náà. Tá a bá fọ́ wọn sí méjì, a kàn máa fọ́ wọn sí méjì méjì lọ náà ní. Tẹ́ ẹ bá ní àwọn tí ń bọ́gi bọ̀pẹ̀, ẹni láwọn tí ń bọ́gi bọ̀pẹ̀ tó jẹ́ pé muharibu náà wà nù wọn, musalimu náà wà nù wọn, àwọn tí wọ́n máa gbógun tì á àtàwọn tí wọ́n máa bá nílò láàfíà. Tá a bá sì pé rárá àwọn tí wọ́n fún tíà náà ní àárín náà Christian, àárín náà àwọn Júù náà tí wọ́n máa pín méjì. Káwé kan pín kèfèrí sí méjì pé kèfèrí is kèfèrí, ọbọ̀gibọ̀ pẹ́ ó, kọ̀bọ̀gibọ̀ pẹ́ ó, ṣé kò sáà ti Islam, kèfèrí ló kọ rẹ̀ lọ́dọ̀ tí a ìsìláhù tí a nu kò lè tí a lójú àti sọ. Iná náà bá rí wọ́n pè wá lọ́dọ̀ tí a, wọn bá pè wá ní jàǹdùkú, kọjá pé tí ìwé tí a gbé wá fún ẹnu pé ó kọ wa nu, ó kọ táwọn sọ wá nu. So ká máa sọ ká má pẹ̀ nìkan kèfèrí, irọ́ ni. Ìtọ́lọ́ ń pè wọ́n lọ́dọ̀ tiwa òun ìtọ́lọ́ bá pè lọ́dọ̀ tó bá pà náà lọ́dọ̀ tí a náà kún wọ́n sọ, kò sí problem. Lọ́dọ̀ tí a ò kèfèrí ni a. Àwọn àfáà wa ní Islam wá gbé ìwọ̀ wá fún wa lórí pé báwo láàsì bá wọn lò. Àwọn tí wọ́n bá gbógun ti wa, ìyẹn ò rújú rárá. Islam náà iná ẹ̀kọ́ bò wọn, ẹjọ́ gbógun ti ra yín. Tí ẹ má ti gbógun ti a, ẹ̀yin náà gbógun ti a. Tó ìyẹn kò nídìí wàhálà kankan. Ṣùgbọ́n àwọn tí wọn ò gbógun ti wa, tá a jọ fẹ́ gbé inú ìlú, Ọlọ́run sì jọ dáyé fún wa ni. Ọlọ́run ó sọ bá pé mùsùlùmí nìkan mo dáyé fún. Kódà tó bá rí bẹ́ẹ̀ gan ni àní rí ládàgbà, torí pé tí ó bá sí kèfèrí, ta la fẹ́ máa pèsè sí súnà Ọlọ́run lórílẹ̀? Kò sí ń jẹ́ kí ẹsẹ̀ sọ gbáyé di mùsùlùmí ni. No, àwọn kan sọ gbáyé di mùsùlùmí o. Ọlọ́run sọ gbáyé di mùsùlùmí. Àwọn kan máa gbọ́, àwọn kan ò ní gbọ́. Ìmọ̀ ọ̀tẹ́ ẹ̀sìn gbọ́ náà díwọ̀ tá a máa gbaládá tá a bá tún ti ń rí i sọ, kò sí wàhálà. Kì í ṣe pé wọ́n fẹ́ fagídí sọ yín di mùsùlùmí náà. Kí wá ní ìwọ̀ tí Islam gbé wa? Àkọ́kọ́ ìwọ̀ òun náà ni pé ádámù ìkìrọ̀ ìhín bidukhul fil Islam aw ala dukhul fil Islam. A gbọ́dọ̀, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ jẹ́ kèfèrí ń pa wípé o gbọ́dọ̀ sí Islam. O gbọ́dọ̀ jẹ wọ́n pa ké dandan o, ẹ gbọ́dọ̀ sí Islam. Ẹ̀sìn tí a lọ sọ bẹ́ẹ̀ fún wa. But níṣẹ́ àwọn àfáà tí ń dalẹ̀ ẹrú tí ń jẹ́ ká máa rí wa nírí pé àwọn eléyìí ni o. Èyí tí wọ́n sọ ni pé sí àwọn yẹn bẹ́ẹ̀ bí Islam ni? Èwo ní kẹ́ máa sọ yí pé ẹ̀sìn kan ọ̀dá rárá. Wọ́n ní a máa jẹ́ èèyàn pa, wọn ò ní a máa sòótọ́ ọ̀rọ̀. Sọ pójú ọ̀nà rè ẹ̀yà máa sọ pé ẹ̀yàn sọ gbáyé di mùsùlùmí ní aláàrin tẹ̀sí ọ̀dà. A sọ pé dandan kọ́ wa gbẹ̀ntà ń sìn, ṣùgbọ́n àwọn sọ pé n tó ń ṣe ọ̀dà. Ọlọ́run ó sọ pé ẹ má sọ pé n tí ẹ ń ṣe ọ̀dà. Ọlọ́run ó sọ pé kẹ́ ẹ má ṣàlàyé òdodo. Ṣùgbọ́n lẹ́ẹ̀ gbọ́dọ̀ fọ́sí wọn kẹ́ wá ní káwá rí gọ́fúnà kan kó jẹ́ mùsùlùmí, tàbí kó má tiẹ̀ jẹ́ gọ́fúnà, kó jẹ́ pé oníkàpá ni lórí nǹkan kankan. Ó wá sọ fún yẹn pé nǹkan ìní fún ọ tó o bá ṣe mùsùlùmí, o gbọ́dọ̀ sí ìsìláàmù tó wà nǹkan fẹ́ rórí gbà. Ìsìláàmù tako. Ìsìláàmù ṣe kí ni ó tako. La ikraha fi ddin nínú Suratul Baqara. Ọlọ́run ní kò sí jẹ ní ń pa ṣe lẹ́sìn pé o gbọ́dọ̀ sí Islam. Kódà Umar ibn al-Khattab radiyallahu anhu, kọ́lọ̀mbá ni yọ́nú sí, nínú sàábé tó jẹ́ pé ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn dẹ́ngẹrẹ, afọ́ dẹ́ngẹrẹ mẹ́sìn, kò ní fẹ́ kẹ́ ẹ máa kó tọ̀rọ̀ Umar fún.
Ẹni tó bá jẹ́ àfọ́dẹ́gbẹ̀rẹ̀ mẹ́sìn pé ẹ má kó tọ̀rọ̀ Umaru o, torí pé kálukú mọ̀ pé Umaru le. Bó sì wá lé ọ̀rọ̀ rẹ̀ níwà kó ti dáàfù mọ̀ yìí pé Islam ṣe ẹ̀sìn pé tọ́ ọ̀ bá ti ṣe ọ̀daràn. Umar ibn al-Khattab radiyallahu anhu, ẹnìkan nínú àwọn ẹrú rẹ̀, ẹnìkan nínú àwọn ẹrú rẹ̀, ẹnìyẹn wá jẹ́ Nàsárà. Umaru wa ń sọ fún pé, ah, tó o bá sì gbà Islam, mo sì láwọn àmọ́ náà kan tó jẹ́ pé mo fẹ́ káwọn èèyàn lọ nígbà jẹ́ Umaru ní president o. Bí kéèyàn sọ pé tó wá sì lè gbà Islam, mo sì lè lọ fẹ́ sí baálẹ̀ lọ́nà oko òbí kan o, tọ́kà lọ di baálẹ̀ ẹ̀ torí pé àmọ́ náà ló ní mùsùlùmí, mo sì gbọ́dọ̀ pé fún, mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Umaru fẹ́ fi pè fẹ́sìn, ó ní òun ò sí. Umaru ní bàbá tiẹ̀ lọ, kò sí wàhálà. Ó dẹ̀ fi ilẹ̀ bẹ́ẹ̀ láì jẹ́ ń pàṣẹ̀sìn tí tó fi kú. Ó sì kú sí kèfèrí rẹ̀, òun kú sí kèfèrí rẹ̀. Umaru sì jẹ́ ń pa. Ó fi hàn pé Umaru fà ìdíà, ó sì lágbára, ẹrú ni. Kí ló gbọ́yé ń bẹ̀? Ọgbẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí pé la ikraha fi ddin. So Ọlọ́run ló sọ ẹ gbọ́dọ̀ jẹnìkankan pàṣẹ̀sìn. Ẹ̀yin ẹ wo ọba tá ń pè ní Thumama. Ọlọ́run ti gbàgbára fún àwa mùsùlùmí padà nílùú Mẹ́kà lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ lé ànábì jáde. Ó ti di pé ẹnìkan kò lè wá Káàbà kọ́ wá máa sọ wọ́nranwọ̀nran. Ọlọ́run ti gba Mẹ́kà fún wa padà. Ọwá lórí láyà, ó sì wà ọtẹ̀ láwọn ọwá sí Káàbà. Ọwá ń wíwìkúwì tí ẹ máa ń wí labbaik Allahumma labbaik, ìtawà máa ń sọ ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ìtawà máa ń sọ ní pé Ọlọ́run á jẹ́ pé rẹ o, kò sọ orogún pẹ̀lú rẹ o, á jẹ́ pé wọ Ọlọ́run kẹ̀kẹ́ ẹ̀yìn ní fọ́ ẹ̀hẹ́. Ìtawà ń sọnù. Àwọn kèfèrí táwọn bá fẹ́ tàwáfù Káàbà ń gbà náà, àwọn náà máa sọ pé labbaik Allahumma, wọ́n a máa ní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka illa sharikan akhasitahu li nafsika. Ọlọ́run ajẹ́ pé rẹ o, kò sórogún fún àforogún tó o fẹ́ mú fúnra rẹ tó ní ká bọ́ ọ mú bí àwọn látà mọ̀nàtà, ìwọ náà ló ní á mú alórogún níta máa ń sọnù. Ó tó wá wí wọ́nrán wọ́nrán lẹ́gbẹ̀ẹ́ Kàbà báwọn sàbẹ̀ ṣe bònú pé àwọn sàbẹ̀ ò sì dàmà wọn ò mọ̀ bẹ́ẹ̀ pé nígbà tọ́lọ́run ti fọlẹ̀ bí mọ́ni wò tó àmọ́ gbéra dáadáa, wọ́n kàn mú ni bẹ́ẹ̀ sì lọ dè mọ́pọ̀ mọ́sálásí nù ní Kàbà. Orí ẹ̀ bàjẹ́ ní ma lọ bá nàbí àti rẹ́ nìkan mú. Ànábì bá débẹ̀, ànábì ò rírí láyé. Ànábì ní Sùmámà kọ́ ẹ̀ ọba àlú Yámà. So ọkọ̀ ìyàlẹ́nu, ànábì ní ẹ̀túnkùn lára ẹ̀, èèyàn ńlá ni lọ́dọ̀ rẹ̀, ọba odidi ìlú kan ni. Ẹ wo Islam. Islam ó sọ pé ká yẹpẹrẹ èèyàn, ẹni abiyì lọ́dọ̀ àwọn èèyàn tí ẹ má dé ẹ̀sìn dé, ṣùgbọ́n àwọn sàbí ọmọ ẹ̀túnlẹ̀ wọ́n náà ṣe àṣì báyìí. Ànábì bá tún ní ẹ̀yin sàbí ẹ ló máa pa kókó fẹ́sìn rẹ̀, ẹ̀sìn tó ẹ̀sìn rẹ̀ tẹ́ẹ̀dì mẹ́ta, ẹ lọ́ máa ka kókó fún ẹ fún lóúnjẹ, wọ́n wá ń tọ́jú rẹ̀, ṣùgbọ́n wọn ò jẹ́ òkú ń bẹ̀. Ànábì wa lọ bá gba Islam, ó lóun ò sí ẹ̀fílẹ̀ ẹ̀ tó fún lóúnjẹ òní. Wọ́n tún bá tọ́jú kíní. Ó tún dijọ́ kejì, wọ́n tún pọnmi fẹ́ sin, wọ́n fọ ẹ lọ fọ ẹ fún lóúnjẹ, wọ́n tún fún lóúnjẹ, nísà ń jẹun tiẹ̀ ni. Ànábì tó lọ bá gba Islam, ó lóun ọ̀fẹ́ gba Islam. Nígbà òdìjọ́ kẹta tó tún sọ bẹ́ẹ̀, ànábì ní ẹtúlẹ̀ ẹjọ́ máa lọ. Sùmọ́mọ̀ ni wá ń lọ lọ́wọ́ wò pé á èmi gan tí mo sì mọ́ lọ tọ́jà ni o, tí wọ́n pọ̀ lọ́n ti gbàgbára fáwọn kiri yìí. Ṣùgbọ́n ànábì yìí sí dáadáa pọ̀, ó sì wá padà lẹ́ni tó wá gbà Islam. So ó lẹ́sẹ̀ á máa sọ̀tà ànábì wa pé ó mú dà lọ́wọ́ ọ̀tún, ó mú Kùránì lọ́wọ́ òsì, ó nígbà ọgbà ìǹgò orí ẹ níbo lọ wà.
Irọ́ lásán.
Irọ́ lásán ni o, yóò bá lẹ́bù. Kèfèrí tó mú dà sí gbogbo náà laka lójú ogun sí gásọ́tù Azabu kọ́ ni tánàbí sùn tí kèfèrí wá mú dà nàbí tí wọ́n sọ wà nàbí yìí pé ẹ̀hán talent tó lè gbọ́ lọ́wọ́ mi báyìí.
Ó mú dá lọ́wọ́ báyìí. Ànábì sì ń wò báyìí. Ànábì ní Allah, Ọlọ́run náà ni. Idà sì jábọ́ lọ́wọ́ rẹ̀. Tó wá jẹ́ pàwà ní àwọn òní béèrè. Tó jábọ́ tí mo rí mú, ṣùgbọ́n náà bí kà ní Ọlọ́run náà máa sọ ikú o. Kódà kò sẹ́ni tí ó blame èèyàn, kálukú kan sọ, ẹ mọ̀ pé Ọlọ́run ló gbà mí ni, tí kò bá ti pa mí, ẹ wá sọ pé mo ṣe pa. Ànábì ni wọ́n bi léèrè pé ta ló lè gbọ́ lọ́wọ́ mi? Ó ní dákun sí dáadáa. Sáà sí dáadáa, owó tiẹ̀ torí kò lẹ́nì kankan tó lè gbà á. Ọmọ lọ sí dáadáa pẹ̀lú mi. Ànábì wa ni ọmọ bá tiẹ̀ lọ. So, àkọ́kọ́ ìwọ̀ tí Islam fún wa pé ká ṣe pẹ̀lú àwọn kèfèrí, òun náà ni pé ẹ má ádámù ìkìrọ̀ ìhìn lè dukhul fil Islam. Ẹ gbọ́dọ̀ fọ́ọ̀sì ẹnì kankan pé ó gbọ́dọ̀ gba Islam. Ẹ̀sìn wa lọ́sọ ìparí sọ́tù Bákọ́rà lọ́wọ́, la ikraha fi din.
إكراه في الدين.
Ọlọ́run ní kò sí jẹ́ nípa mọ́nẹ́sì o, kọ́dítà bá yíyá náà rúṣùlù mí náà lè gọ́ yìí. Òótọ́ ọ̀nà mọ̀ tí ó ti fojú hàn, kálukú ti mọ̀ á. Ok, sẹ́nìkan lọ pariwo pariwo ní ìsìn fọmọ Saheed Òṣùpá tá a sọ̀rọ̀ rẹ̀ ní ìsìn, tọ́wọ́ dẹ̀ tí ń ṣe útúbà tó dáa fa ọmọ Saheed Òṣùpá ó máa kọrin.
Lẹ́nu ọjọ́ mẹ́ta ni.
Iná ni ọ̀sẹ̀ ṣẹlẹ̀ ní. Mo rò pé jimá tó lọ igan náà ni útúbà tó kí tí ó ń gbé.
Bọ́lá ń lò sábàbí fún bàbá rẹ̀ náà.
Àmọ́ àti ṣàdúrà rẹ̀ ló ń bí.
Tí àwa àti ẹ̀ tó dé náà.
Ṣé oríire ká, ok, ṣé ariwo àfáà Nàìjíríà lọ́wọ́ mú sóríire bẹ́ẹ̀? Ṣé èyàn lè ti ẹ̀dùn Nàìjíríà gan iláyà ṣáàlà, ibi mẹ́rin láriwo àwọn súnà lédè. Àwọn tí wọ́n ṣe wàhín, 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 wàhín lẹ́ẹ̀mọ́ gbọ́ lórí social media. Nínú sọ̀lá tà. Ṣé ibi, ok, ìbò làwọn yẹn ti fẹ́ gbà sílámù lọ́wọ́ àwọn eléyìí?
Yàsí, yàsí.
Ìyá wọ́n ní àbá òsèmí ni sọ yí pé wọ́n láwọn kan gbà Islam, àwọn èèyàn wá ń dunnú. Àbá òsèmí ni wá sọ fún wọn pé ẹ má ti dunnú, ẹ bèrè ọwọ́ ta ní ẹ ti gbà Islam, torí pé irú Islam ẹni tí ẹ bá gbà ni wọ́n máa ṣe o. Irú Islam ẹni tí ẹ bá gbà, òun náà wọ́n máa ṣe. Bí ẹ bá gbà Islam lọ́wọ́ wàyín, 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 sẹ́yìn Islam wàyín, wàyín náà wọ́n máa ṣe. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, al-ihsanu ilayhim. Islam sọ yí pé a gbọ́dọ̀ ṣe dáadáa sí kèfèrí. Islam pa wá láṣẹ rẹ̀ pé ká ṣe dáadáa sí kèfèrí. Torí pé táwọn sọ pé ẹ àlejẹ́jẹ ọdún wọn, wọ́n ní ẹ̀ ń wádà àwọn, àní Islam pa láṣẹ dáadáa, but kì í ṣe bí oúnjẹ. Al-ihsanu ilayhim. A gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Ọlọ́run ní sẹ́nu Suratu Mumtahina, la yanhakumullahu.
عن الذين لم يقاتلوكم في الدين.
Àwọn àsíkejì lọ́lọ́run wá sọ èyí, torí ẹ̀ ló jẹ́ nǹkan kọ́ bá pín sọ́nà méjì pé kèfèrí pín sí méjì, àwọn tí ń fún wa ní wàhálà, tí a ń gbógun tí a, wọ́n náà ọmọ yóò nílò jáàbù, àjọ gbé pẹ́rẹ́gì kaná ni. Wọ́n ní a nílò jáàbù, àjọ gbé pẹ́rẹ́gì kaná bí eléyìn òní. Ẹ gbọ́dọ̀ kírun jímọ̀, ẹ gbọ́dọ̀ ṣe gbá, àjọ gbé pẹ́rẹ́gì kaná. Àjọ gbé pẹ́rẹ́gì kaná ni. So ṣe bá àwọn eléyìn fẹ́ dí a lọ́wọ́, ẹ má kírun lásìkò rẹ̀, àjọ gbé pẹ́rẹ́gì kaná ni. Ṣùgbọ́n eléyìí sọ pé ẹ̀gùn tó wà kálukú ẹsẹ̀ kò sí problem. Ẹ̀hẹ́n. Ọlọ́run wá ní gbogbo kèfèrí tí kò bá ní yín láǹbì ẹ̀sìn yín, Ọlọ́run ní la yanhakumullahu.
ينهاكم الله.
Èmi Ọlọ́run ọ̀kọ̀ fún yín o.
عن الذين لم يقاتلوكم.
Àwọn tí ò bá gbéjà wá bá yín, tí wọn ò bá yín jà.
ولم يخرجوكم من دياركم.
Tí wọn ò sì lé yín jáde kúrò nínú ilé yín, wọn ò ní ẹ má ṣẹ̀sìn yín.
تبروا إليهم.
Ọlọ́run ní ẹ má ṣe dáadáa sáwọn eléyàn. Ajẹ́pọ̀ tí gbọ́dọ̀ máa gbọ́ yé pé àwọn kan bẹ tí Ìsìlámù ní ọmọ ṣe dáadáa sí. Àwọn onu muharibun, àwọn tó jẹ́ pé toguntogun ni wọ́n kórìíra wa. Wọ́n dẹ̀ fi hàn. Ọ̀dà bẹ́yẹn bá ti àlóhùn fẹ́ múyàn lọ́rẹ̀, ẹni tó jókùrà ní iná tí ń bú ànábì tí ń ṣe gbogbo ẹ̀, kí mùsùlùmí kan wá nítorí kóhun lè bá rí pé ẹ̀sìn ló ń fi lọ mú lọ́rẹ̀, á sọ kó ló ti dàrú. A sọ fún pé tí ẹ bá tiẹ̀ wá ẹgbẹ́ Ọlọ́run sọ ń bì láàyè ní àákún lọ́sọ, Ánìlẹ̀dínà lámì ọkọ̀ ogun wo lójú pé ìwé yín ni o mọ̀ wá jó ná. Kí mùsùlùmí kan wá wò pé mo wá pàdé ẹ níbodè, níbodè ìmọ̀ tó náà lọ sí mbẹ̀, so wọ́n á pàdé níbodè, so mo wá dì mọ́, mo wá ní mọ́wọ́ rí gbogbo àwọn jẹ́ kèfèrí inú tó wá ń rìkọ́ọ̀dù rẹ, olóò padà gbé bọ́ta pé nígbà alágbájá gẹ́gẹ́ pàdé mi ò ní àwọn òsì mọ̀pọ̀ pàdé rẹ̀, ọwá ń parọ́ pé ọ̀rẹ́ fífà mẹ́sìn ni. Irú eléyìí nǹkan Suratu Mumtahina là ń tú yìí, súra o, Quran chapter kínní 60 verse kínní?
8 and 9.
Number 8 àti 9. Èyí tó bá ní kẹ́yìn ọlọ́ọ̀dì mọ́ ẹmu jáde, èyí tó ní kẹ́yìn mọ́ dì mọ́, torí pé kì í ṣerú rẹ̀. Ọlọ́run ní nǹkan fún yín nípa àwọn tí wọn ò bá gbógun tì yín.
وتقسطوا إليهم.
Ọlọ́run ní nípa kẹ́ ẹ ṣe dáadáa sí wọn yìí ní ẹ má ṣe dáadáa sírú àwọn eléyìí o.
إن الله
Wa tuqsitu ilayhim. Ẹ máa gbọ́, mukusitu, kọ́sítù òní alábòsí, akúsàtọ̀ àti kọ́sàtọ̀ ó yàtọ̀ síra wọn. Àwọn onínáwù ní àjọpọ̀ yìí, àwọn sàásù kọ̀mpútà, àwọn náwù ní so, ṣùgbọ́n tàbá jí gbé lọ́dọ̀ wọn tó akúsàtọ̀ ó ṣe déédé, kọ́sàtọ̀ ó ṣàbòsí, kọ́sítù alábòsí, múkúsítù onídéédé. So Ọlọ́run ní àbísẹ́bòsí ní náà. So àwọn náà ní mọ́ sáré wọnú ọgbà wọn ní. So Ọlọ́run ní nǹkan fún yín nípa kẹ́ẹ̀ṣe déédé pẹ̀lú wọn mọ́, ìtorí pé nǹkan kẹsẹ̀ ẹ̀sìn kèfèrí ọwá ní àti ẹ̀dálẹ́bi torí pé kìí ṣe kèfèrí, torí pé kìí ṣe mùsùlùmí, ó lè wá gbẹ̀bí fún rọ ọ́ jẹjọ́ làlíkì. Àmọ́ o wọ́n kẹjọ wá bọ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí lọ́jẹ̀bi, kèfèrí lọ́jàre. Jẹ́ kó yé, má sọ pé "Ah, ṣé èèyàn gbọ́dọ̀ sọpọ́tì kèfèrí bá aláìdáa ni ọ́." Ọlọ́run ní àwọn tí ò gbógun tì tí wọ́n fara ní yín, èmi Ọlọ́run ò ní ẹ má ṣe dáadáa sí wọn o, ìní ẹ má ṣe déédé pẹ̀lú wọn o, torí pé inna Allaha yuhibbul muqsitin, èmi Ọlọ́run mo nífẹ̀ẹ́ gbogbo ẹni tó bá jó ní déédé. So ó
ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون.
Áyà kejì, Ọlọ́run wá ní ẹ̀hán.
إنما ينهاكم الله
Tẹ́rí nàmọ́ kọ́sírùnù lọ́dọ̀ àwọn ìsásùn ní bàlágà yìí. So kọ́sírùnù hásírù ni tí a bá ti lè lò kọ̀kọ́já tí a ń lò fún ẹ gbọ́dọ̀ sí átífù nǹkan mímọ̀ in tí a ń lò fún wọn ti kọ̀ sọ́rọ̀ rẹ̀ sórí rẹ̀. Ọlọ́run ní èyí tí mo kọ̀ fún yín tẹ́ ẹ gbọ́dọ̀ compromise mọ́.
عن الذين قاتلوكم في الدين
Gbogbo àwọn tí a bá ti gbógun tì yín nú ẹ̀sìn
وأخرجوكم
tí àwọn tó gbógun tì àánú ẹ̀sìn, kẹ́nì kan wá lọ pàdé irú ẹni tó tó kúrà ní ìnákọ̀ oníkíní, wallahi ní ìbínú lẹ́ni o, torí ìnàmọ́ lọ́lọ́run lò tó ti báyìí, ìnàmọ́ lọ́lọ́run lò ẹ́ kò mọ́ ni òkè wọ́n ní ọ̀mọ́ ni. Ara bí sí bàlágà ó ti wúlò nù ìnàmà kálímà ìnàmà ọ̀nà mẹ́rin làwọn oníbàlágà ń tó gbajúmọ̀ ní ìtawà mọ́ni lẹ́fù wẹ́rẹ́wẹ́rẹ́ wa ní wọ́n fi ṣe kọ́sírù. Ìkànnù rẹ̀ ní ìnàmà wà, tẹ̀kìdíwù máa kú tààkìrù wà. So ìnàmà, Ọlọ́run àwọn tí mo kọjá bí yo àwọn ilé ní ìkẹlẹ̀ gbọ́dọ̀ sí mistake o. Àwọn tí a bá gbógun tì yín tó jẹ́ pé wọ́n fẹ́ lé yín jáde àkọ́kọ́ nu, tàbí wọ́n fẹ́ lé yín jáde kó nínú ìlú yín, ìyẹn ní Mẹ́kà.
وظاهروا على إخراجكم
Àbí tí ẹ ń fi hàn lórí pé àníṣẹ́ àwọn ò lè yín jáde ni, àwọn ọmọ wa fẹ́ lò jáàbù, wọn ò jẹ́ wọ́n lò ọwá ní kákáwùdà ní Ìsìlámù ní kámẹ́sì kékeré kankan wọn bá jẹ̀gbọ̀n ara o. Àwọn eléyìí ti gbógun ti àbáwọn o. Nígbà tí wà náà òfin wa pé a lè ṣẹ̀sìn wa bó ṣe wà, ẹni tó bá dí a lọ́wọ́ ń bẹ̀, òfin Nàìjíríà náà lájọ fẹ́ lò, àjọ gbé pẹ́rẹ́ kíkà náà.
ساعدوا على إخراجه. ساعدوا الكافرين.
Àwọn tó wá ń rẹ kèfèrí lọ́wọ́ lórí bí wọ́n ó sì jọ lé yín jáde. So Àwọn ọmọ wa wọ́n fẹ́ lọ sí school of nursing, ó ní wọ́n gbọ́dọ̀ wọ pátá ni. Mo ní kí ló dé? Ṣé kọ́ọ̀sì fẹ́ jẹ mọ́bẹ̀ sí pátá wọn ni wọ́n wọ̀ ńbẹ̀ ni? Ọ̀nà rárá o. Kódà ẹ lè ká mùsùlùmí mi tó yẹ kó nǹkan ni ó máa rú náà sí pé wá ibi rẹ̀ ṣe lè kí ó nà ó, kí ló dé tó fi lè jẹ́ kí lórúkọ irú ẹni bá òǹkẹ́ láwọn kọ́ fìyà jẹ. Àní kódà kọjá mọ́ mọ́sálásí àáfún fọ̀rùn pé ẹni ìyà ni ọ́. Ọlọ́run ní àwọn tó ń kọ̀ fún yín nù. Ẹ ń bá wá, ẹ ń bá wá. Ọlọ́run nírú àwọn eléyìí mo ní ẹ mọ́ mú lọ ọ̀rẹ́ ayò, irú àwọn bá mo ní ẹ mọ́ tẹ̀lé, ìní mo ní ẹ mọ́ ìfẹ́ hàn sí. Ẹ ń tó bá wá lọ mú wọn lọ́rẹ̀ẹ́ kọ̀rọ̀ tí ń fìfẹ́ hàn sí ẹ, tí ń nífẹ̀ẹ́ wọn, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run alábòsí nù. So ọ̀ràn yẹn ni ká ṣe dáadáa sí àwọn tí èsì mùsùlùmí. Ẹ jẹ́ ń fún wa ní àpèjúwe kan. Nígbà tí kí lorúkọ rẹ̀, arákùnrin kan wá bá nàbí sallallahu alaihi wasallam, ó ní wà nàbí kí sọ yìí gùn díẹ̀, ó ní wà nàbí àwọn aráàlú òun fowó ẹ̀ǹtáìsì wọn pé ẹ gbà síláàmù kí owó lè dé. Wọ́n bá gbà síláàmù, ó sì fún lówó, owó wọn bá rí nǹkan fún ọmọ nẹ́bà láwọn òsì síláàmù mọ́. Ànàbí sáà lè rí nǹkan díẹ̀ tá a lè tá a tún fi lè kó fún ànàbí bá ní ẹ wá lọ wo, ànàbí bá wọ ẹgbẹ́ rẹ̀ lọ́ba rí àlè, ẹ wá wọnú ilé sáà lè rí bí àwọn zakati kọ̀ọ̀kan tá a lè fún arákùnrin yìí o. Àlì bá ní kò sí nǹkan kan lẹ̀. Ànàbí ní ò sí nǹkan kan lẹ̀. So ẹnìkan wá ń bẹ nínú wọn tó jẹ́ pé kèfèrí lóun, yẹ̀wùdí ni. Bó ṣe dìde nu, ọba wa bá ànàbí, ọba betí sànàbí létí pé ànàbí, ṣé o lè jẹ́ kémi ọ̀ kí n supply bí ìdàbínú tó fẹ́ fáwọn ẹni kọ́ jẹ́ ń gbèsè, kọ́ jẹ́ pé ọ padà fún mi ní owó bóyá bí oṣù kan sísìn. Ànàbí ní kò sí wàhálà. Òun náà ló gbé gbèsè wá o. Nígbà wọn bá fi ṣètò àjùmọ̀ ṣètò, àwọn náà wọ́n sì fẹ́ jẹ́ gbèsè, àwọn náà fẹ́ jẹ́ o. Ló bá fi ṣètò tán, ló bá dijọ́ kan bó ṣe dénú, Umaru sì wà lọ́dọ̀ ànàbí, ló bá kásọ ànàbí lọ́rùn. Ànàbí, mo ti ń báyàn lò ìran ok, ìran àwọn Abdul Muttalib, àwọn bàbá rẹ̀, wọ́n máa ń pẹ́ ẹsẹ̀ gbèsè, ó ń gbèsè nìyí, ẹ máa wọ̀rọ̀ burúkú. Ànábì sàdálì sáwọn báyìí. Ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó nẹ́sì bí arákùnrin Umaru wa ń fún ní signal pé kó gbẹ etí ẹ̀ tí ó wà á gbọ́. Umaru wa ní ànábì, ń bẹ́ gé orí ọ̀rọ̀kùnrin wo bí ṣe ń bọ́ sórí tí mò ń gbọ́ tó ń sọ, orí rẹ̀ burú ni. Ànábì wa ní àwọn Umaru, nǹkan tó dáa jẹ́lẹ̀ lọ́lọ́ ọ̀bà wá ṣe. Umaru ní kíni? Ó ní ó yẹ kó kọjú sí mi pé wà ànábì tí ẹ̀ náà bá yáwó, ó yẹ kéèyàn tètè san. Kọ́ wá kọjú sóhun pé ìwọ náà ìyẹn máa ń lẹ́kọ̀ọ́ bí yẹn ṣe máa ń sin gbèsè. Umaru ní bàbá yóò ṣe á máa sọ̀rọ̀ eléyìí báyìí ní ìsìn. So ẹnì pé ànábì ò ti torí pé kèfèrí ni ó wùkúwì kí lànàbì ṣe dáadáa, lànàbì ṣe padà. Lóòótọ́ ni kò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, ìwọ náà ló gbé nǹkan wá tẹ́ẹ̀mù tó adá kò sí ìpè àbí mo sọ fún mo fẹ́ jẹ gbèsè. So Islam kọ́ wa níbò láti ṣe dáadáa sáwọn kèfèrí. Ẹlẹ́ẹ̀kẹta nínú wọ̀ òun náà ni pé alikafu anzulimihim, mùsùlùmí ò gbọ́dọ̀ kó ṣàbòsí kèfèrí, kó ní mùsùlùmí wọn ní a máa ṣàbòsí. Lóòótọ́ ní wọ mùsùlùmí sí mùsùlùmí ní pé a gbọ́dọ̀ ṣàbòsí ara wa, ṣùgbọ́n bó ṣe sọ́ọ̀ náà ní Islam sọ pé ò gbọ́dọ̀, torí pé àbòsí general ni. Àfáà ní la tadlimanna idha kunta muqtadira, idha ma kunta.
إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى الندم، فالظلم يرجع عقباه إلى الندم.
Wallahi, téèyàn bá jẹ́ ìmáàmù Kàábà tí èrí ta ju pé kọ́ lajú báyìí kọ́ máa wo Kàábà báyìí, Tí èríta tó bá ṣàbòsí pásítọ̀, tí pásítọ̀ yẹn bá tẹ́wọ́, tó bá bẹ lọ́hùn, dáwà yẹn ó ṣẹlẹ̀ lórí. Àfáàní látàbílì máa ń nà.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Àfáàní má ṣàbòsí o, kódà kọ́ ọ lágbára àti lè ṣàbòsí, má dánwò.
فالظلم يرجع عقباه إلى الندم.
Torí pé àbòsí, ibi àbámọ̀ ní ìgbẹ̀yìn ẹ̀ máa ń lọ ń já sí. Tànáàmù àìnáka.
عيناك والمظلوم منتبه.
Torí wọ́n ó ti sùn ní tí ẹ̀wọ́ tó ti ṣàbòsí, wọ́n ní mọ̀lúm ẹn tó wá ṣàbòsí sí mọ̀ntẹ́bí hun òsà ń kagi àjà pé ah yẹ̀díwó àlékà ń sẹ́ndì rẹ́sọ́ sí ọ.
لم تنمي.
Ẹni tí sì ń sẹ́ndì rẹ́sọ́ sí ọ tó wò sùn, Ọlọ́run ọba ní kọlá náà kèé tó gbé àsìkò tí ń sọ sí náà ń wọlé ní dàrẹ́tì, Ọlọ́run sì mọ̀ stamp ẹ̀. Torí ẹ̀lànà bìbí ń sọ fún Mu'adh ipe máa lọ sílùú Yaman, ọ wà lọ máa kọ́ àwọn èèyàn lẹ́sìn bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n mú ní ọmọ ọkọ́ wọn lẹ́sìn bẹ́ẹ̀ o. Ànábì wa ní máa gbọ́ o, Wa iyyaka wa kara'ima amwalihim.
وسلم.
Tó ṣe báyìí, máa lọ síbi àwọn dúkìá wọn ńláńlá o. Ànábì wa ní jẹ́ ń sọ fún ìtẹ́kì da'watal mazlum, lọ bẹ̀rù èpè tẹ́ni tá a ṣàbòsí sí tí bá ń ṣe. So Islam ní a máa ṣàbòsí, kódà kò jẹ́ Christian, má ṣàbòsí rẹ̀, o gbọ́dọ̀ ṣàbòsí rẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam, tí àpárá àbòsí ní pé kájọ fọ̀rọ̀ síbì kan káwá yapa rẹ̀. Inú àwọn kèfèrí anímù ahadu, ẹni tí abáládéhùn tọ́jà yí pé olóhùn ọmọ gbénú ìlú wa, ọwà ń bí alájọ máa gbénú ìlú, ṣùgbọ́n ní ó ní ṣùrùtù mọ́kọ àwọn ṣùrùtù kan wá tí Islam ní táwà àti kèfèrí bá fẹ́ jọ gbénú ìlú tó sì jẹ́ ìlú wa, wọ́n fẹ́ gbénú ìlú wa, àwọn ṣùrùtù mẹ́fà kan bẹ tí Islam ní mọ́kọ́ jáde bí tí mo fẹ́ kà fún wa táàmù yìí pé ẹ máa wo òfin ìgbélú mùsùlùmí. Kèfèrí ní ó fẹ́ gbélú ìlú wa, òfin ó tẹ̀lé. Tá a bá ti wá jọ ládéhùn bá wọn, ẹni tá a jọ ní àdéhùn láàrin ara wa nu tó náà, àwọn àdéhùn yẹn tájọ wà bẹ́ẹ̀. Ànábì wa ní man qatala mu'ahadan, ẹni tó bá lọ pa irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ kèfèrí tí ó dí mọ́nì wá gẹ́gẹ́ kèfèrí ni àjọ ń gbèrú ọwọ́ rẹ̀ kò dí ọlọ́wọ́ kò sí kankan, ọkà lọ́wọ́ ni pé tí ẹ̀jẹ̀ lọ bọ́m̀bù àwọn kírísítẹ̀ yẹn bẹ̀ wọ́n ń dí wa lọ́wọ́ mọ́jú pápá ọwọ́ lọ dẹ̀wò. Ànábì ní lam yajid ra'ihatal janna. Ànábì nírú ẹni bẹ́ẹ̀ nínú ìjọ mi tó ọba lọ dẹ̀wò tó pa kèfèrí bá ò ní gbóòórùn àlìjánnà. Ṣé ẹ mọ̀ pé tó nípa wà tẹ́ni àtijọ́ ń gbé ní rọwọ́rọsẹ̀, ìwọ lọ wá lọ pa lọ ṣàbòsí rẹ̀, ó ti fọkàn tọ́ ọwá lọ pa. Ànábì ní òní gbóòórùn àlìjánnà. Ànábì ní jẹ́ sọ fún ọ, wà inna rihaha, òórùn àlìjánnà sì ni ó èèyàn máa gbọ́ ní tó ti tó 70 years yóò fi kàlìjánnà. Tí wọ́n lè yàn ní gbóòórùn àlìjánnà, ó fi hàn pé yóò ní súnmọ́ náà bẹ̀ débi pé yọ́wọ̀. Nínú rìwáyà mi, ànábì ní ẹn tó bá qatala mu'ahadan àbí awin tanqasahu ba'du haqqihi, tàbó tí àwọn apákan ẹ̀tọ́ tó yẹ kó fún kò fún ọ̀rọ̀ ìdí ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, áwùzọ̀lámàwò àwọ̀bábòsí, kò ní rí òun àlìjánnà ábẹ̀lẹ̀ pé yọ́wọ̀ bẹ̀. Sallallahu alaihi wasallam. Number 4, òun náà ni alwafa'u bil ahad. Àdéhùn tí bá jọ ń bẹ láàrin ìwọ àti kèfèrí, ó gbọ́dọ̀ pàdéhùn. Má sọ pé ẹ èyí kèfèrí ni mo bá ṣàdéhùn, rárá o. Ẹ wo nínú sọ́tù Tauba, Tauba, nígbàtí ẹ wo ìnira tí wọ́n fi ká wa mùsùlùmí tọ́pẹ́ gan, kọ́lọ̀wọ́ tó wá tú wálẹ̀ pé ọdá láti sin lọ, ṣùgbọ́n gbàtọ́ lọ́n fẹ́ tú wálẹ̀, ìdí tí Tauba ò fi ní Bismillah Rahman Rahim, nínú ìdí táwọn àfáà kà ní pé ìkẹ́ àánú ìlọ́parí Bismillah Rahman Rahim. Bismillah pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run, sẹ́yìn pé kẹ́ lọ parí rẹ̀ báwọn. Tauba sì ní ìbẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run fẹ́ kéde wípé Àánú èmi Ọlọ́run ò lè bá gbogbo kèfèrí láyé. Kèfèrí ò lè láàánú mi tó bá ilé kú lórí rẹ̀. Ọ̀sẹ̀ bọ́ pé kò lè ráàánú mi. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ pé kò sáànú mọ́ fún ọ̀sẹ̀ bọ́, kó tó wá fi àánú parí, kó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹjá bísímillah kún bẹ̀. Bara'atun minallah.
براءة من الله ورسوله.
Ọlọ́run ní bàrọ́ àní o, ìyọwọ́yọsẹ̀ ní o, látọ̀dọ̀ èmi Ọlọ́run àtànàbí. Ẹ̀hẹ́n.
الذين عاهدتم من المشركين.
Lọ sọ́dọ̀ gbogbo àwọn tẹ́ ẹ ti bá ládéhùn. Ẹ mọ̀ gbọ́, ìtàn bẹ́ẹ̀ o, ìlú wọ́n ti jọ ládéhùn. Tí ẹ ti jọ ń gbélé àwọn àtàwọn mùsùlùmí àtàwọn ànàbí, wọ́n ti jọ ládéhùn. Wọ́n àwọn náà wọ́n wá dalẹ̀ ni wọ́n jàǹbá àwọn àdéhùn. Ọlọ́run wá ní láti sìn lọ. Èmi Ọlọ́run ti yọwọ́ yọsẹ̀, ànábì náà ti jáwọ́ lórí gbogbo àwọn tẹ́ ẹ bá ládéhùn nínú àwọn ọ̀sẹ̀bọ. Ẹ̀hẹ́n.
فسيروا في الأرض 4 أشهر.
Ọlọ́run ní ànábì bá ń sọ fún wa pé ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa rìn káàkiri orílẹ̀ lódidi oṣù 4 gbáko. Níjọ́ kan ẹ máa gbọ́ o. Ọlọ́run fẹ́ sọ fún wa pé oṣù 4 péré ló kù fún yín tí mo fún yín. Lẹ́yìn oṣù 4 ẹ ṣíná bò wọ́n. Nígbà ẹnìkan fẹ́ máa lò láti máa sọ pé téèyàn bá fẹ́ dá sẹ́sìn ní màá ń pa rẹ̀ ni. Wọ́n ní kílẹ̀ rí ìjáde, ó ní ẹ̀rí ìjáde táwọn máa ń lọ. Ó ní sọ́tù táwọn ní Ọlọ́run ní fàṣíwú fèlè àdàbà tá a ṣóore. Mo ní ọwọ́ àká pẹ̀lú ọ̀rọ̀ torí pọ́lọ́ ní tí a bá ti dẹ̀ oṣù 4, tí ẹ bá ti fọ́ lóṣù 4 tán, ẹ pa wọn. Tí tó bá ti jáde dé ká pọ̀ tọ́lọ́ ń lọ àyà tí èsàrà rẹ̀ fún. So, àyà tọ́lọ̀ fi bá àwọn kèfèrí wí ni wọ́n fi ń gbọ́rọ̀ ìjáde wọlé. Àìrú àìmọ́mọ̀ kí ó kúkú wa nu. Ọlọ́run ní mo fún ọ lóṣù 4 wọ́n fi rìn lọ. Ẹ̀hẹ́n.
واعلموا أنكم غير معجز الله.
Ẹ̀hẹ́n.
وأن الله مخزي الكافرين.
Ọlọ́run ní ẹ lọ́ọ́ mọ̀ yìí pé ẹ lè sá mẹ́mí Ọlọ́run lọ́wọ́. Èmi Ọlọ́run sì ní ń fi kèfèrí sẹ́sìn ń tọ́ dá lójú ni ń fi ń sẹ̀sìn yẹpẹrẹ yín. Ẹ̀hẹ́n.
وأذان من الله ورسوله إلى الناس يوم الحج الأكبر.
Ọlọ́run ní ìkéde rèé o, ìkéde rèé o, kéré o, èmi Ọlọ́run fẹ́ kéde o látọ̀dọ̀ èmi Ọlọ́run àtànàbì níjọ́ ájì tó tóbi jù. Àwọn àfáà ní ìjọ àràfà, àwọn kan ní ẹ ájì tànàbì ṣe ni alimohimu, ájì tá Abubakar ṣe ni, kìí ṣe ájì tànàbì, kìí ṣe jọ náà. So ájì tá Abubakar yẹn náà ni yawmul hajjil akbar yẹn pé ìjọ àràfà àjọ tọ́lá Abubakar lọ kọ́kọ́ ṣe ájì tó kọ́kọ́ àwọn èèyàn ṣe ájì lọ́dọ̀ alákọ̀ọ́kọ́. Ibẹ̀ lọ wà tánàbì ti ní àyà yìí ti sọ̀kalẹ̀ kí á lè ọlọ́mọ kà fún wọn. Ẹ̀hẹ́n.
أن الله بريء.
Ìkéde ni pé anna Allah bari'un, èmi Ọlọ́run mo ti bọ́pá bọ́sẹ̀ báyìí o. Ẹ̀hẹ́n.
وإن تبتم بريء من المشركين.
Èmi Ọlọ́run ti bọ́ Mo ti bọ́pá bọ́sẹ̀ kú lọ́dọ̀ àwọn ọ̀sẹ̀ bọ. Àtìnàbí náà ti bọ́pá bọ́sẹ̀ kú lọ́dọ̀ àwọn ọ̀sẹ̀ bọ. Ẹ̀hẹ́n.
وإن تبتم فهو خير لكم.
Ọlọ́run tẹ́ bá túbá lólóore fún yín. Ẹ̀hẹ́n.
وإن توليتم فاعلموا أنكم غير معجز الله.
Máa kà ń sùn ibẹ̀ ń kọ́ mọ́ lọ.
وبشر الذين كفروا بعذاب أليم.
Ẹ̀hẹ́n.
إلا الذين عاهدتم من المشركين.
Ibi tí mo ń lọ. Ẹ máa gbọ́. Ọlọ́run ní tí àpọ́lọ́run ti kéde báyìí ní pé oṣù 4 lòun fún wọn. Ọlọ́run wá ní àyàfi àwọn tẹ́ ẹ bá ládéhùn nínú àwọn ọ̀sẹ̀ bọ́ tó jẹ́ pé àdéhùn yẹn ó kọjá oṣù 4, ẹ má bá wọn jà o. Ẹ wò kẹ illa alladhina ahadtum
من المشركين ثم لم ينقصوكم شيئا.
Táwọn ẹni náà sì jàǹbá yín tí wọn ò yapa àdéhùn tẹ́ ẹjọ́ wà tí n bá ní ẹ bínú, ẹ má bínú tán o.
عليكم أحدا. فأتموا إليهم عهدهم إلى مدتهم.
Tìhín. Ọlọ́run ní àsìkò tẹ́ ẹjọ́ fàdéhùn sí yẹn, ẹjọ́ kódà bọ́jọ́ pọ́dún 12 déhùn yín pé ọdún 12 ẹ fi gbénú ìlú yìí, àníjọ já nǹkan kan tí mo wá ní kẹ́ ẹ sí nọ́mbà wọn kẹfì lẹ́yìn ọdún, lẹ́yìn oṣù 4 tí wọn ò sí ń bẹ́ o, lókùrúgbà táwọn ò ti jàǹbá yín, ẹ̀yin gbọ́dọ̀ pé àdéhùn o.
إن الله يحب المتقين.
Ṣètìgbọ́? Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ tí bá ń bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́dọ̀ ẹ wo bí ẹ ṣe fara ní Ìsìláàmù tó kọ́lọ́ tó wá máa kọ̀nsídà àwọn kan nu wọn pé tí bá nǹkan bẹ tẹ́ ẹ bá ládéhùn, ẹ pé àdéhùn wọn fún àṣì nínú wọn wa ni pé àlìwàfáhù bil ahad.
إن الوفاء بعهد الله عادتنا.
Wala yafi.
ولا يفي بعهود الله كذاب. ولا يفي بعهود الله.
Sẹ́ni tí a ń pè ládéhùn láyé, téèyàn bá lè máa tẹ̀ ládéhùn, ó fún yàn lẹ́. Kódà in tí máa ń da ọ̀rọ̀ ẹlòmíì rú, ọkùnrin mi, ọfọ́bìnrin mi ládéhùn, kò sì tẹ̀ ládéhùn mọ́. Ọkọ mi, ìyàwó mi, ọkọ mi ládéhùn pé má wọrí ìwọ náà nífẹ̀ẹ́, ó sì mọ̀ pé ó ń tàn ní, kò sì tẹ̀lé mọ́. Ọlọ́run máa ń padà gbárù wọn ń papọ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n á padà yóò wà dìbànújẹ́ fún un lẹ́yìn ìgbà tí ẹ̀pọ̀ ò ní bóró mọ́. Torí pé ẹni tó jàǹbá yẹn kan kàrò pé Ọlọ́run wà taari wọn pé so ti nǹkan báyìí kò ní sẹ́ tí ó wà wọ́ wà ní ìdá. So àdéhùn ó ṣe pàtàkì. Kí wá ní àwọn májẹ̀mú tá a fi máa ń gbé nùlù inú àkàmù sùtọ̀ níyà tíra kan ní à ń pè bẹ́ẹ̀. Àwọn àfáà kà jáde pé òfin tá a fi jọ gbé nùlù, tó bá jẹ́ nùlù wa, tó jẹ́ nùlù Islam, kẹfẹ́ sí lóun fẹ́ gbé bẹ́ẹ̀. Islam ò ní ká má jọ gbé nùlù náà, ṣùgbọ́n àwa la nílùú, àwa là ń darí, àwọn tá a fẹ́ sọ ìṣẹ́ tẹ̀lé. Kí ni àkọ́kọ́ ni pé Allah yadhkuru Rasul, Allah yadhkuru kitab Allahi bi ta'anin fihi wala Tahrim. Òfin àkọ́kọ́ ni pé Kùránì wa, ẹ gbọ́dọ̀ fẹ́nu àbùkù kan o. Ẹni ìbàjẹ́ kankan ẹ gbọ́dọ̀ fi sí Kùránì wa. Òfin number one, òfin ìgbélùnú o. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé Allah yadhkuru Rasulallahi bí takdhibin lahu wala izdira. Ẹ gbọ́dọ̀ máa pe ànàbí nírọ́ tàbí kẹ́ ẹ máa fẹnu yẹ̀yẹ́ ka ànàbí. Ó dèjì. Ẹlẹ́ẹ̀kẹta, Allah yadhkuru dinal Islam ẹ bidhammin wala qadahin fihi. Ẹ gbọ́dọ̀ máa fẹnu àtẹ́kà Islam tàbí kẹ́ ẹ máa fẹnu yẹpẹrẹ kan. Adọ́fẹ́ gbẹ́nu ló má jẹ́ ń gbọ́ kẹ́ ẹ fẹnu yẹpẹrẹ kan Islam. Ó dòfin mélòó? Ẹlẹ́ẹ̀kẹrin, Allah yusibu muslimatan bi zina wala bismi nika. Ẹnìkan nínú yín a gbọ́dọ̀ ka pọ́lọ bá ọmọbìnrin mùsùlùmí ṣe sìnà. Ó dé ní. Kódà kò bá sọ pé mo ní mo fẹ́ fẹ́, ẹ má yanjú sọ́dọ̀ àwọn ọmọ obìnrin wa. Ẹ̀yin náà lóbìnrin ti yín, ẹ máa fẹ́. Ṣùgbọ́n kó yín ò gbọ́dọ̀ wà sọ́dọ̀ àwọn ọmọ wa káka yálà ọba ṣe sìnà ni ó àbótí ẹni mo fẹ́ fẹ́ tí mo fẹ́ fẹ́ ní láyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹgbẹ́ ìlú ẹ máa fẹ́ra yín lọ́dọ̀ ara yín, ẹ má wà sọ́dọ̀ ọ̀dọ̀ wa, inú ìlú wa lẹ́wà. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni pé Allah yu'inu alal harb. Àwọn tí wọ́n bá fẹ́ gbógun ti wà nù ìlú yìí, tàbáwọn kèfèrí táwọn ò sagbéjẹ́ mọ́wọ́, a gbọ́dọ̀ gbọ́ pé ẹtún lọ ń fọ́n sọ̀pọ́tì lẹ́yìn. Tẹ́ wá ń rúná sí, tẹ́ ń tafà sókè, tẹ́ wá máa yí borí, tásìrí yín bá tú, tásìrí yín bá tú, tẹ́ ǹ pé tó sì ti wá lẹ́wà, ẹ ti ń gbà ní wa, ẹ jẹ pìrì ìyà. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀kẹfà, Allah yuftinu musliman an dinihi aw yata'aradu limalihi aw damihi. Ẹ gbọ́dọ̀ fi fìtínà kankan kan mùsùlùmí kankan lórí ẹ̀sìn rẹ̀, kẹwàá máa fúnlẹ̀ mọ́ kọ́kọ́ má rẹ̀sìn rẹ̀ sí, kẹ máa fàìdíà ẹgbàá méjì, ẹnìpẹ́ nìkan jẹ́ Christian, ẹnìkan jẹ́ mùsùlùmí, ẹ̀yin lẹ́sìn ní kọ́mpìnì nínú ìlú alẹ́sìn wà, ẹ wá lẹ́bù kan náà wọ́n sì jọ wà, ẹ wá fẹ́lẹ̀ 30,000 torí pọ́jẹ́ Christian, ẹ wá fẹ́lẹ̀ 15,000, ẹ wá ń dọ́gbọ́n fìyà jẹ ní tí ó fi máa rí pé á sì nífẹ̀ẹ́ sílẹ̀ kí mi náà lè bà máa. Ẹ gbọ́dọ̀ dánwò, ẹ sì gbọ́dọ̀ lọ bí dúkìá rẹ̀. Àwọn òfin tí mo sọ kalẹ̀ yìí, àwọn ní almustahiqọ tọ́jọ́ ràn yàn tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ọwọ́ á kó àwọn subordinate mi mẹ́fà nu. Inú àwọn subordinate mi ni pé ọtí èsà àràmù lọ́dọ̀ ti yín, àràmù lọ́dọ̀ tiwa. Ẹ gbọ́dọ̀ mutí níta gbangba, ẹ gbọ́dọ̀ gbé ọtí síta báyìí kárí pọ̀ wá ń pọ̀ fẹ́ mú rọ́nù kọ́ọ̀pù mọ́jà àríkò gúdà a ti mọ̀ kó wo mú. Ẹ máa wo Ìsìlámù lọ fún abáwọn má gbé bọ́ta, torí pé gbogbo ìgbà tí ẹ̀ṣẹ̀ bá ń wà nípamọ́, ẹ̀ṣẹ̀ máa ń níyì. Ṣẹ́rí ń jọ́ tí ẹ̀ṣẹ̀ ọ̀bà sí nípamọ́ mọ́, wàláhì àwùjọ máa bàjẹ́ sí ni. Ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ prógámù tẹ́ ń wò àbí social media yìí, ìbàjẹ́ tí ń kó wá kèé ṣe kéke. Afẹ́tàṣírí lágbájá o, ẹni tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ kékeré ní í ṣe tẹ́lẹ̀, Tó bá wá rí tẹnìkan tí wọ́n tú, ẹ̀mí rí ọ̀wà lè sí pé àṣẹ tìdá yìí mo tiẹ̀ wá bí ẹsẹ̀.
Ìjáde sanabi.
Àṣẹ tí ẹ tí ìwọ ìdàdí àsáwọn èèyàn kẹjẹ tó fẹ́ jẹ́ ń ya wèrè.
Àti grand follow lọ wà.
Kò ní bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ kẹ́sì òní yìí mà kí lẹ̀ rí àwọn àfá lórí ẹ̀. Wọ́n ní ẹ wo Yusufu àti Ànábì Yusuf alayhi salatu wasalam àti Zulaikha tó jẹ́ ìyàwó ọba. Níjọ́ tí Zulaikha fẹ́ pe Yusufu láti bá ṣe sìnà, pé kó wá bóun ṣe sìnà, Ọlọ́run wá ní wàgọ́là kọtílẹ̀ àbúwà, kì í sílẹ̀ kúkà ló tì, wàgọ́là kọtílẹ̀ àbúwà jámù báàbù, àwọn ẹlẹ́kùn tó wọ ààfin, torí pé fẹ́ dẹ́ṣẹ̀ kan kò fẹ́ ká yí ọmọ, ó fi ẹ̀ pé ìbẹ̀rù Ọlọ́run kan sì ń bẹ lẹ́mìí rẹ̀. Ó tilẹ̀kùn kìíní, ó tilẹ̀kùn kejì, ó ti gbogbo ẹ̀. Àbúwábù lọ́rọ̀ ń pè tọ́lá ilé náà èsè lé kéke, kò lè nílẹ̀kùn kan. Wàgọ́là kọtíl àbúwábù wàkọ́lát ayétalak. Níjọ́ náà àwọn àfáà ní ìbẹ̀rù Ọlọ́run kan ní bẹ lẹ́mìí rẹ̀ tí ò fi gbé ẹ̀ṣẹ̀ yẹn hàn. Èèyàn tó lè máa dẹ́ṣẹ̀ tí ó tún níbẹ̀rù Ọlọ́run o. Ọwọ́ àtìlẹ̀kùn mọ́rí. Níjọ́ tàṣírí wá tú, tọ́rọ̀ yẹn bọ́ta, tó di pé gbogbo ayé gbọ́ pé ìyàwó ọba tó yẹ kó sí bẹ́ẹ̀, àwọn tí máa ń kó báyàn bí ẹ̀sẹ̀ nu. Ee, lágbájá, ó ti wá rí pé ọ̀rọ̀ òun ti fọ́nká. Àwọn àfáà ní níjọ́ tí ó wá di wípé káwọn obìnrin ó kú ọ̀sẹ́ kùlé ẹ máa rẹ́lá. Ó wá ní kí Yúsùfù ó jáde sí wọn nígbà tí gbọ́ kẹ́ ń rojọ́ òun. Wọ́n ń wo Yúsùfù kí á sẹ́yìn lílẹ̀ àgbẹ̀lẹ̀ká kálukú wọn ọ̀mọ̀gbà tí wọ́n ń gé ọwọ́. Àwọn àfáà wá ní Sùlẹ́kọ́ wá ń bọ́ tàjọ́ náà wá ń fi ẹ̀sẹ̀ ṣe fáàrí. Dhalikum alladhi kuntum lumtunani fihi. Ní tẹ́ ń bú mi sí nìyẹn o, ṣẹ́ ti rí o, tẹ́ ń sọ pé ìyàwó ọba, ó lò kódà èmi mọ̀ pé kọ́kọ́ wá sí tí ọba sí yọ́ lọ ẹ̀wọ̀n. Wọ́n nítorí pé ó ti rí pé àṣírí ìwọ̀n ti tú. Tí ọ̀rọ̀ èèyàn bá ti ń bọ́ta, ẹ̀mí èèyàn máa ń dí sí ni. Ẹ ti wá jẹ́ irinṣẹ́ fésù lórí ọmọ ìyá yín nù. Ah, Yorùbá get point. Èwo lọ̀rọ̀ rẹ̀ sẹ́tù nínú ọgbà tó lọ gbẹnu sí máìkì tọ́kẹjọ ọkọ rẹ̀ lọ tó ti á padà wọlé ọkọ. Ẹni tí a ní DNA já ọmọ rẹ̀ tí a ní òǹkọ́ ló bí, ìbànújẹ́ lẹ́lẹ́ lọ padà tẹ́tọ́ slide wò. Tó bá dúró mi tí Islam sọ ni kò ní di wàhálà. Ó padà wà wádìí ọ̀fìn tó tó ẹlòmíín wà ní pòsíṣẹ́ tí ò lè bí màmá ọmọ títí ń tọ́jú rẹ̀ náà nu tí ọlọ́wà ń lo ìbò DNA wá sọ pé kì í sọ ọmọ rẹ̀ lọ́ba tán, kò sì lè bí mímọ̀. Níjọ́ lẹ wá rí pé níjọ́ wọ́n ti ń gbé àwọn ìrírí ayé àti gbàgbọ́ gbogbo àti gbogbo ẹ̀gbà àti kìíní kankankan tẹ́ ń gbọ́, níjọ́ lẹ wá rí pé ṣẹ́ni pé gbàtà yẹn tí wọ́n gbọ́ báyìí o, aburú ẹni tó jẹ́ wípé kò wulẹ̀ lóyún fálẹ̀ tẹ́lẹ̀, níkẹ́ ìyá lèlè, ṣùgbọ́n kan ní ń lọ ọmọ ọwọ́ agbótẹ́ nìkan tó sì bímọ márùn-ún tí márààrún ìwà ṣètọkọ yóò kẹ́ à wàláhì ṣé lálùkì àmọ́ gan sí irú ẹjọ́ mi lọ́wọ́ àrùn ti báyìí. Wọ́n yẹn ti fẹ́ ronú kúwàdà tẹ́lẹ̀ títí wò pé ṣé tí mo sì ń ṣe yìí dá pọ̀ tó wá gbọ́tọ̀ lọ́mọ márùn-ún tí èso ọkọ lónìí kan àwọn èèyàn dá olóòtú àwọn sọ́kà àwọn èèyàn dájú o. Yóò ti gbàgbé tara ẹ̀ tí ẹ̀ pé àṣẹ ńlá ń bẹ. So that is why tó jẹ́ pé Islam sọ pé àwọn tí wọ́n bá ń bá wa gbénú tí èsè mùsùlùmí, ẹ̀ṣẹ̀ yín tó jẹ́sẹ̀ lọ́dọ̀ títí wa mọ̀sẹ̀ ta ìwà àtọ́lọ̀ lẹ́lẹ́jọ́. Ìlànà máa ń sọ fún àwọn àfáà wípé wọ́n ò sọ fún ọpọ́n súnà, wọ́n sọ pé àwọn èdẹ́sẹ̀ gẹ́gẹ́ àwọn àfáà súnà wọn ò lè dẹ́ṣẹ̀ rárá, ṣùgbọ́n má polówó orí ibú fáwọn èèyàn. Ó ti bọ́ sórí social media, in tí wọ́n nìkan tó wá jẹ́ pàdánwò tó ń dáran ní àárín ìwà àtọ́lọ́run lọ́wà, ìwọ nìkan ni bọ̀tọ̀ wá bọ̀tà ó ní ẹlẹ́fẹ́ ìyàwó kọjá márùn-ún. Ta ló sọ pé ká má mutí tí ó bá ti sáàmù para ń bẹ̀? Òun ó tún mú lálẹ́ wà láì ó lè fi ló sẹ́. Tọ́mọ̀ ọ̀rọ̀ tí ẹyẹn ó ti burú, kódà kó jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ gan ń fọtí ló sẹ́. Òun wá ń sọ fún yàn pé nǹkan búkú ló ń ṣe yìí o, ṣùgbọ́n kò sọ jáde. Tí ẹ mọ̀ pé àdánwò tiẹ̀ òun àti ọtí tí fi ń lo sẹ́ nìkan inú ìgbésí ayé rẹ̀ ńlọ wà. Ìwọ bọ́ọ̀ta àwọn èèyàn àmọ́ wò pé àṣìbáwọn àfáà náà lọ sọ̀rọ̀, ó ti dẹ̀sìn. Nílùú tá a sì wà yìí, in tá àfáà bá ṣe làwọn èèyàn fẹ́ ṣe. Ìtẹ́gbọ̀n pé ọ̀rọ̀ ló burú jù nu. Ọ̀rẹ́ mi kan bẹ, wọ́n ní ọrùn ń dùn àwọn nígbà tí ọ̀rọ̀ tí wọ́n sọ ti pẹ̀ bóyá bí 90 something ni o, ọrùn wá ń dùn wọn, wọ́n wá fẹ́ pèrún. Òun náà ni mọ́ mọ́síláṣí o. Nígbà tí ní pèrún lọ́kẹ́ Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illallah. So òun kàn fi na ọrùn lásìkò tí ń pèrún.
Ọwọ́ ní kó máa kó pèrún jọ kejì. Ọmọ kí wọ́n ṣe àṣàrà láìláìláìlá, kí ló mọ Ọlọ́run pé lánàá tí ẹ pèrún mórí tẹ́ ẹ̀ sí báyìí. Ó lò ní à ọrùn dùn mí ní kí sára ọrùn pípé. Tó lóun ò ní ìbéèrè, ó ti rò pé inú súnà lọ́wọ́ àkóhùn náà kẹsà máa fọ́ mú àwọn sásùwò lè ṣe nǹkan láì jẹ́ kí ẹ lẹ́rìí. Gbogbo ayé ṣe rí nù, nature ni o. Ibi àbábùnbáàsì ní sàbí yàdé ní àwọn àfáà wa tí wọ́n gbé mọ́mílákà ní. Bàbá sì kú láti 1999. Àwọn ìwọ mọ́mílákà tí àbábùnbáàsì ti kú. Ṣùgbọ́n gbogbo ẹni tí ń dé mọ́mílákà dì sìn, kódà ẹ máa rò pé bùnbáàsì wà láyé. Àwọn àfáà wa tí wọ́n bá bùnbáàsì láyé tí àjọ sẹ̀mí, wọ́n ní tọmọ Saudi mi tí bá ń ṣe ẹ̀hànà báyìí. Bóyá mọ̀ kẹ́kẹ́ tó bá kàn sọ pé bùnbáàsì ò sí láìkí tó ń ṣe yóò ní ṣe bùnbáàsì kò lè fi rẹ̀. Ó wà pé àti bùnbáàsì níbi tó lọ ń fún ní. So in tó bá ṣẹlẹ̀ níbi òkú àfà, àwọn èèyàn fẹ́ rí. Àwọn èèyàn sọ ah sí lágbájá ṣe kìíní kan, ẹmọ bí ẹ ti sin wọ́n gan ni. Wọ́n sì bẹ́ẹ̀ ń jẹ́ òkú wọn. Wọ́n ti ló jẹ́ pé nǹkan yẹn ó lágbára gan. That is why this time sọ pé ẹ gbọ́dọ̀ máa mu ọtí yín níta. Ìyún àwọn kèfèrí ni o. Tẹ́fẹ́ bá gbénú ìlú má sì mí gbọ́ yé o. Pé mọ́ sọ pé àwọn ní kan lọ́rọ̀ tí inú àgè rárá o. Kèfèrí tó fẹ́ bá gbénú ìlú, Ìsìláàmù ní ọtí ẹ́ táwọn ò sí rí, àwọn ò rí lára àmú tí ẹ́. A sì jọ fẹ́ gbénú ìlú, nínú òfin táwọn fún ọ ni pé bọ́ọ̀ mú tí ẹ mú tí ẹ ń kọ̀rọ̀ mọ́ mú ta. Kọ́ mọ́ lọ ẹ́dìtẹ̀ lójú èdè sọ́bà àwọn wèrè wọ́n kàn ní pé ó sọ pé ẹ̀ lè mú ń ta. So Ọlọ́run sí bọ́ ẹ́dìtẹ̀ odidi ń bẹ lọ́wọ́ mi, èmi náà gbódidi jáde. Torí táwọn kan máa ń wá lórí nẹ́ẹ̀tì náà, kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa. Eléyìí ni díẹ̀ nínú àwọn wò àti ìparí rẹ̀. Àwọn àfáà tún wá sọ yí pé áyà pé látẹ́jìdù kọ́ mọ́ ìwọ tinú sọ́tù mùjádálà kọ́ ni tọ́lá ní ẹ̀ lè rí àwọn èèyàn kan tí wọ́n wà máa nífẹ̀ẹ́ ẹni tó gbógun tọ́lọ́n tí ń gbógun tànàbí tí ó sì Islam. Bóun láti fẹ́ sí pẹ̀lú pé láyè ní hákùmù lọ ánilẹ̀dínà lámìòkọ́ ti lúkún fìdí. So ẹni tí àbá rẹ̀ tó jẹ́ kèfèrí, Islam ló ṣe dáadáa sí dáadáa yẹn, ṣé àwa ní nífẹ̀ẹ́ wọn? Ẹni tó bá ṣe dáadáa sí sáà ní nífẹ̀ẹ́ rẹ̀. Islam sì là gbọ́dọ̀ gbéfẹ̀ẹ́ wọn sórí ẹ̀mí. Bóun láti fẹ́ ṣe jámù bá fẹ́ mánéjì àárín yẹn? So a sọ tásì fi rí àwọn mọ̀zọ́ ìrù táwọn àfáà ká pé ṣe rí ń tẹ́ mọ̀ rí lára èèyàn ní tẹ́gbà yìí pé òun àti kèfèrí ń ṣe. Àwọn àfáà kà wọ́n sì mẹ́rin wá. Tó bá ti yàtọ̀ sí eléyìí, tó bá bá wọn ṣe kọ̀sá burú mẹ́. Ṣùgbọ́n àwọn bíi tó bá ti lè bá wọn ṣe lọ ọbẹ̀, wọ́n ti ó ti dára wọn. Kọ́nà balẹ̀ kọ́lá kó sàrẹ́ nìkọ̀ọ̀kan wa. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. So ayakunla. Ayakunla. Yes, sir.
Ẹ rà wá.
Náà bismillahir Rahmanir Rahim. Tó bá di ọjọ́ Friday, èyí tó jẹ́ ọ̀túnla, wáàsí ìta gbangba máa wáyé ní University of Ibadan ní àdúgbò kan tí wọ́n ń pè ní Agbowó ní Fákilẹ̀ Mosque. Gbogbo ibi tí táwa ní ọ̀rọ̀ ASUU, káwá kí ASUU lẹ̀, gbogbo ibi táwa ti ń bọ̀, ẹ jẹ́ kí á wọ̀nà láti dé oríta Agbowó. Tó bá ti wá débẹ̀, ká béèrè ilé NASU Center.
Nasu.
ASU, yes, ẹ ṣe wá. ASU building.
Nasu.
NASU building. So NASU, ká dé NASU building, ká béèrè Fákilẹ̀ Mosque. So wọ́n á so pọ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ̀rọ kò sọ́kọ̀ ní ìlú bá wa sọ̀rọ̀ pé ká ní sọ̀rọ̀ fún wa o.
A ibi tí wọ́n júwe òun nígbà tí èsì ilé wọn, ilé ìjọba tèmi wà ń bẹ̀ kí n júwe dáadáa. Èèyàn ń bọ̀ láti Bódìjà. Tẹ́ bá ti ń bọ̀ láti Bódìjà báyìí, títì ìyànà tó wọnú Bódìjà gangan, ṣàǹpé lẹ́yìn ìyànà yẹn ìsọ̀sù kan tó wà ń bẹ̀. Kẹ́ ẹ tó wá débi League of Imam Anafa, ìyànà yẹn yà wọ inú lọ. Ibi àná ó ṣeun, ìyànà tó wà lẹ́gbẹ̀ẹ́ Fidelity Bank, ìyànà yẹn lẹ́tì yà. Tẹ́ ẹ bá yà ń bẹ̀, Fákílẹ̀ Mosque ní ẹ lè rìn ìṣẹ́jú 2 ẹ ti débẹ̀. Ẹ rí i pé roundabout ló ń ṣe kẹ́ni ní ń gbé yín lọ, kò gbádùgbò ẹ mọ̀ kú. Ẹ̀yin ìyá wa, mo ní information kan fún wa ń bì, máa dẹ̀ fẹ́ kí gbogbo wa náà, kí kálukú wa náà ká tó sọ tá a bá délé. Èmi àti ọ̀rẹ́ mi kan tó jẹ́ medical doctor, àgbà doctor ní hospital ẹ̀ tóbi gan. Mo wá ń bá a ṣàwàdà, mo fẹ́ kẹ́kọ̀ọ́ ní òwò wá ń bá a ṣàwàdà. Mo wá ní, "I'm an academic doctor, you are a medical doctor.
I want to ask you a question. It's a practical question and you are going to fail. Mo ní dókítà oníwèé lèmi, alábẹ niwọ. Mo wá fẹ́ béèrè béèrè lọ́wọ́ rẹ, o sì lè páàsì ọba rẹ rìn. Mo á ní ọ̀rẹ́ mi, ikú mélòó ló lè pa àyàn? Ọ̀rẹ́ mi dọ̀dẹ̀. Ikú tá a mọ̀ kó lè pààyàn wà láì ikú ti pọ̀ sí. Nínú ikú tó máa mà ṣọ́ọ̀jù ní ìsìn, ikú àdánwò ní kò sílíńdà onígáàsì dé. Àwọn nǹkan ìláwà mójútó. Àkọ́kọ́ náà ni pé èèyàn ò kí ń gbé sílíńdà. Ẹ bá ń lọ, ẹ bá ń ra gáàsì bọ́ ó. Èèyàn wá gbéra láti oríta challenge UI níbi iṣẹ́ rẹ̀ wá, ó wá gbé sílíńdà, ó gbé sẹ́yìn mọ́tò. Even kò ṣe náà mọ́tò, tí òòrùn bá pa tó bá pẹ́ ń bẹ̀, everything lè blow. Àyàfi téèyàn bá jẹ́ pé ibi tó gbé sí atẹ́gùn ń wọlé lọ́tún, ń wọlé lósì. Àbí tó bá bí ń lọ lé gan, cylinder lásán, empty cylinder tí ò sí nǹkan kan bẹ̀, béèyàn bá gbé sínú mọ́tò tó bá gbóná yóò blow. Ìyẹn àkọ́kọ́. Èyí tó wá burú jù ni pé bí ẹ bá wo ẹ̀gbẹ́ àwọn cylinder yẹn, wọ́n kọ àwọn nǹkan kan sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n kọ ABCD. ABCD tí wọ́n kọ yẹn kọ́tà ni. Ọ̀nà mẹ́rin ni wọ́n pín ọdún sí. A yẹn January sí March, B March sí June, C June sí September, D ńkọ́ September sí December. Tí ẹ bá ti wá rí ní ara yẹn tí wọ́n bá kọ D06, ní tí wọ́n ń sọ ni pé cylinder yóò expire ní December 2006. Tí wọ́n bá máa kọ B25, B25, ìtumọ̀ rẹ̀ ni pé cylinder yóò expire ní March sí June. Bí cylinder bá dẹ̀ ti expire, yóò ṣe kíni? Yóò blow ni. Tí kálukú wa bá délé, ká lọ wo àwọn cylinder wa yẹn wò. Kí cylinder ó máa di pé ó ti bàjẹ́, ká máa kùn lọ́dà, àdánwò ni. Béèyàn bá dẹ̀ máa mọ̀ tó bá ti ní àdánwò yẹn, wàhálà ti dé. Ẹ̀ẹ́dẹ̀ rí nígbà tí Ọlọ́run ṣàpèjúwe ìyà tí ó jẹ àwọn èèyàn lálìjánnà alálìkìámà ní Quran chapter 4 verse 56, Suratu Nisa. Ọlọ́run ní àwọn tó wọ́n jẹ níyà ní ọjọ́ gbèǹde, kíyà àwọn ó lè jẹ́ àjẹ ẹ̀jẹ̀ tán, báwo ara wọn kan bá ṣe ń jóná ló wọ́n máa ṣe kẹ́ni, wọ́n máa fi awọ míì rọ́pò. Àwọn scientist wá ní ẹ̀rí pé Ìsìláàmù ọ̀nà ní nìyẹn. Kúnlé ni mo bá sọ̀rọ̀ ní ìsìn wà l'Amẹ́ríkà, wà láwọn èèyàn tó ń gba Ìsìláàmù lọ rẹpẹtẹ rẹpẹtẹ ni etí wọ́n sì rí ni gbogbo bí mo ṣe fa awọ yìí nísìnyí, awọ tí mo fà yìí ó ní pain receptor. Bí ò bá ti sí awọ yìí ńbẹ̀, bí wọ́n bá gúnyàn ní nǹkan, èèyàn ò lè feel ẹ̀. Now, Ọlọ́run má jẹ́ arógun iná jó o. Bí iná bá jóyàn, bí iná yẹn ṣe wù pọ́pọ̀ tó, tí wọ́n bá dé hospital, etí dókítà ó fi mọ bí wọ́n ṣe tọ́jú ẹ̀, ìtọ́jú kékeré ni àbí ìtọ́jú ńlá tó lè má ṣeé ṣe, dókítà wàá fi nǹkan gún, ó lè já bẹ́rẹ́, ó lè jẹ́ nǹkan sómúsómú. Tí ó bá ti ṣe yéè, àdánwò ti dé. Pain receptor ara rẹ̀ ti ṣe kéde, ó ti lọ. Ibi mo wá ń lọ ni pé iná gáàsì èsì iná tí jóyàn tí a máa sọ pé ẹ bá tún ṣe. So kálukú wa, ẹjẹ́ á máa mà, ẹjẹ́ á máa ilé. Ọlọ́run ó gbàdúrà wá síwájú. Àwọn àfa ẹ rí i pé èyí tá a rí lónìí gan, mo tún láìkì ẹ̀ gan. Àwọn àfa máa sábà gbógun tira wọn nígbà máa ń wọ̀ bá pọ̀. Àwọn méjèèjì tí wọ́n jókòó yìí ní àwùjọ ọmọ wọn ò ṣeé pè ẹ̀yìn. Ẹ wá wọ ẹni tí ń sọ̀rọ̀, wọn ò sì takora wọn, wọn ò takora wọn. Mo rí lọ́jọ́ kan Alhaji Imran Eleha, ó sì jókòó. Imam Ansarudeen Alhaji Ahmad Abdulrahman tó náà jókòó sí wáàsí mo ní tá a fẹ́ rí. Ṣé gbogbo ohun tí ò ń sọ nísìn kò jẹ́ tuntun sáwọn? Àmọ́ wọ́n fara balẹ̀, wọ́n ń gbọ́. Ó tó máa rí inú ẹ̀kọ́ wọn. Ẹjọ́ torí Ọlọ́run, kí ni ká máa gbógun tira wa ní òye mi? Ẹ sáré mi àti Kúnlé sẹ́rí ká jàrí, ó sì le gan. Mọ́ máa èmi ṣe sùúrù fún ni o. Ó lè èmi rọ̀, òun sì le àsìjà. Yorùbá pòwe, òwe méjì ní Yorùbá pa. Wọ́n pa kan, wọ́n mọ̀ pọ̀rọ̀, wọ́n wá kọ̀rẹ́tì ara wọn. Wọ́n ní ìwà jọ̀wà ní ṣe kíni ní jọ̀rẹ̀jọ̀rẹ̀.
Yorùbá wá rí i pé gbogbo àti àjọ ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ní wa wọn ṣe kí ni lọ́jọ́ra wọn. Yorùbá wá ní màwà fóníwà ní jọ̀rẹ̀jọ̀rẹ̀. Àbá wa èèyàn méjì bá jọ ń ṣe pọ̀, táyé ò níbi tó kù sí, Kẹ́hìndé ò níbi tó kù sí, kífẹ́ ò lè wá wà. Ibi abá kù sí kọ̀ láàmà wò làbá mi bá wa sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ kí ìmọ̀ náà pọ̀ sí, Ọlọ́run jẹ́ lálùbáríkà síwájú àsíwájú. Àwa náà tá à ń wá bẹ́ẹ̀ ni tí bá máa mà nímà tí bá ń sọ tí ọba rẹ̀ ní gbọ́ yọ rẹ̀ òun náà. Ọlọ́run kò sàn pọ̀ alẹ́ sàn rí. La hawla wala quwwata illa billahi al-azim.
Ṣàdúrà fún àwọn àfáà wa Fadilatu Sheikh Suleiman Ẹ̀sán Òkè. Ọlọ́run mọ́sà jẹ́ á rí àwọn àfáà wa náà pẹ́. Ọlọ́run má fi lu ìmọ̀ wọn. Wala la ilaha illallah. Àlékún àgbéga Ọlọ́run máa bá lè ṣe fún wa. Ìmọ́lẹ̀ Olúwa mi kì í ṣẹyọ kan lára ẹ̀dá tọ́lọ́run yọ́nú sí. Ṣé Suleiman ẹ fọkàn balẹ̀, onídàára ọ̀la yá dára. Ìmọ́lẹ̀ Olúwa mi kì í ṣẹyọ kan lára ẹ̀dá tọ́lọ́run yọ́nú sí. Ṣé Suleiman ẹ fọkàn balẹ̀, onídàára ọ̀la yá. Àtàtì ń sọ àdúrà fún kọ́dínétọ̀ wa náà, Ọlọ́run lékún dáadáa. Àwọn àtọ́lọ́run má jẹ́ kó bàjẹ́ àti gbogbo wa lápapọ̀. Àti wàá Fadilatu Sheikh kọ̀mpútà, ọlọ́mọṣà ìyá ló wọ́n pẹ́ lékún dáadáa yìí, la hawla wala quwwata. Àwa kí junior wa Dr. Amao Alága, junior wa ní bá fi àwọn sí ọ̀rọ̀ ọlọ́mọṣà ìyá ló wọ́n pẹ́, ọlọ́mọ ilé kún dáadáa wọn. Àárín yàtọ̀ ọlọ́run méjì ọba jẹ́ o. Ṣé wọ́n ní president? Sínú ọ̀nà wa jẹ́ fún wa.
Mẹ́lẹ̀ fèsì, oró mi á sọ̀rọ̀ kẹ́.
Báyìí ti wà lọ́wọ́ mi, ọlọ́jà dókítà pẹ́ o. Gbogbo ìgbà a máa ń bá yín ní tuntun tuntun ni. Ẹ sì máa ń sa yín láǹfààní. Níta ìfìdí àkúdà lọ́la ọlọ́mọdé ó ṣẹlẹ̀. Àárín yàtọ̀ ọlọ́mọdé ó dàrú. Ẹ̀mí gígùn fún bàbá, àlàáfíà fún bàbá, àránṣe lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà ká ó tẹ̀yìn táyà tọmọ. Ẹ̀mí gígùn fún bàbá, àlàáfíà fún bàbá, àránṣe lọ́pọ̀lọpọ̀, gbogbo ìgbà kára ó tẹ̀yìn táyà. Ẹ sọ pé Masha Allah, la quwwata. Alájẹ wa kúlé sáde tọ̀, wọ́n ń bẹ ní ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run jẹ́ owó dé dáadáa o, bá ní lékún dáadáa o, àríwá àtọ́lọ́run Ọlọ́run mẹ́jọ dàrú. Ọba tó tún fọ̀ wọ́n mọ́ lórí dáadáa nínú ìlú yìí àti káàkiri, Ọlọ́run mẹ́jọ wọ́n kábùkù láéláé. Ọlá masha Allah la quwwata. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
صلى على النبي الكريم.
Sallallahu alaihi wasallam.
Lórí ìyàmẹ́, ẹ jẹ́ ká ṣe alhamdulillah, ẹ jẹ́ ká ṣe alhamdulillah, ẹ jẹ́ ká ṣe alhamdulillah rabbil alamin. Torí pé ọjọ́ ti lọ, mágíríbì sì ti ń tó bọ̀. Lẹ́yìn kíkí Ọlọ́run àti àsàlátù fún Ànábì Muhammad, a kí gbogbo àwọn àfáà wa nínú ilẹ̀ Ìbàdàn, bẹ̀rẹ̀ látòrí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìbàdàn àti gbogbo àwọn àfáà wa jàǹkànjàǹkàn tí wọ́n di òkú ẹ̀sìn mú. Bàbá wa Gani máa hàdí kọ́lọ́mbà wa kẹ́ wọn. Gbogbo àwọn tán di àyè ńlá náà wọn kọ́lọ́mbà wa ṣọ́ wọn. Bákan náà, ìjọ Nàkọ́ńbíò látòkè délẹ̀, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ tó dé bí ó dé dúró, ọlọ́mọdé kó bàjẹ́ o. A kí yín kú akitiyan ẹ̀sìn. Bákan náà, gbogbo Muslim community ní Ọ̀yọ́ State generally, a kí wọn, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Kúnlé Sáni, tóbi dórí bàbá wa Dr. Àmọ̀wó Alága, tóbi dórí gbogbo àwọn tán sakitiyan ẹ̀sìn, a kí yín púpọ̀, kò ní bàjẹ́. Mo wá sọ̀ kalẹ̀ sórí bàbá wa Dr. tí Dr. Abdulsalam Mádàrí kan tàbí microphone fún mi ní tí microphone tọwọ́ wọn bọ́ sí ọ̀dọ̀ mi bí. Mo kì í apá wa ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí ẹ ti rí ni bàbá wa tí Ẹ̀sà Òkè, Fadilatu Sheikh Sulaiman Ẹ̀sà Òkè, tá fún wa lóúnjẹ mi, bẹ́ẹ̀ tí rí ni wọ́n sọ yẹn. Anab Muhammad ó ní Allahumma saghirni fi ayni wa kabbirni fi uyuni nas. Ọlọ́run má jẹ́ kí n ríra mi, ṣùgbọ́n jẹ́ ká yọ́ mọ̀ pé dá nǹkan ńlá ni mí. Bọ́lọ̀ wọn bá ti ṣe nínú wọn ni Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Wàlà hawla wàlà quwwata illa billah. Mo wá bọ́ sọ́dọ̀ àwọn àfáà wa tí wọ́n fún wa lóúnjẹ mi.
Fadilatu Sheikh Sulaiman Ẹ̀sà Òkè, orúkọ yín ti találá látara ìpolongo fẹ́sìn àti ìpèpè sí ẹ̀sìn tipẹ́tipẹ́. So látara wípé ẹbí tí ń jọ gbogbo àwọn tá a ti dákọ síwájú náà ni àfáà sí ní lillahi qawmun idha hallu bimanzilatin halla sururu wa sara lijudu insaru. Wọ́n láwọn àjọ ènìyàn kan wà tó yẹ pé àwùjọ yòówù tí a bá sọ̀kalẹ̀ sí, ẹ̀yin náà ti mọ ohun tí wọ́n máa ṣe ń bẹ̀. Àwọn èèyàn kan wà tó yẹ pé bí wọ́n bá sọ̀kalẹ̀ sí, wọ́n mọ̀ pé sọ̀rẹ́sọ̀ lè ń wò sí ń bẹ̀. Àwọn kan wà tí wọ́n bá sọ̀kalẹ̀ ibì kan, wọ́n mọ̀ pé bàjẹ́ ni wọ́n wà ń bẹ̀. So àwọn kan sì wà tó yẹ pé bí tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ wọn, ẹ̀fìn ẹbí ẹ̀sìn ni wọ́n máa jà fún bẹ̀. So wọ́n ní halla sururu, ìdùnnú wọn máa sọ̀kalẹ̀ ẹ̀bẹ̀, wasara lè jóòdò ń sáró. Ibi tí a bá sì lọ ọ̀rẹ́ ọmọ tẹ̀lé wọn lọ bẹ̀ ni. Ọwọ́ ní tàyà bihim kullu ardin yanziluna biha ka'annahum fi biqa'il ardi amtaru. Àwọn àjọ tá a wí yìí, yóò gbogbo ilẹ̀ tó bá ti dòkúta bá sọ̀kalẹ̀ ẹbẹ̀, látara sọ̀kalẹ̀ ẹbẹ̀ wọn, ilẹ̀ ó sì máa dá láàyè. Bẹ́ẹ̀ sì bá ti fẹ́ kún bẹ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn ó sì máa jí. Bí àgbọ́yé bá ti dòkú bẹ̀ tẹ́lẹ̀, àgbọ́yé ó sì tó máa dọmọ tuntun, yóò máa dá láàyè. Bó bá ti darúgbó bẹ̀ tẹ́lẹ̀, yóò sì tó máa dọmọ tuntun, yóò tó máa di ọ̀dọ́ tí egun rẹ̀ ó máa le. Wàsá ka'annahum fi biqa'il ardi amtar. Àwọn tá a wí yìí, àfáà ni wọ́n dà gẹ́gẹ́ bí òjò ni, tó jẹ́ pé gbogbo ilẹ̀ tó bá ti dòkú, tójò bá ti rọ̀ ọ́ bẹ̀, tara al-arda hamidatan fa idha anzalna alayha al-ma'a ihtazzat wa rabat wa anbatat min kulli zawjin bahij. Nítorí ká má bàa dára wa ní àsìkò, gbogbo bọ́lá wọn bá ti ṣe yìí, ibi tó ti ń dáàbọ̀ látànà títí tó débi tó dáa dé lónìí, tó sì jẹ́ pé látàrí ẹ̀sìn náà lọ́lọ́wọ́n bá polongo kọ yìí sí fáyé, ọlọ́dàkùnmọ́jẹ́ ọba jẹ́ lọ́la. Nítorí pé ìbẹ̀rẹ̀ ayé ò bá ní kí n so níṣẹ́ ẹni ó ṣàṣeyọrí ilẹ̀ ayé, Ọlọ́run dákun má jẹ́ má fàpadà sí ibú kan yẹn lọ́la o. Ní táwọn ẹni Ọlọ́run bá tọrọ nù, má jẹ́ kàpàdà sí ibú. Àwọn táwa tó rí bí yín bẹ́ẹ̀ tí wọ́n di òkú ẹ̀sìn mú báyìí, Ọlọ́run jáwa náà rí bẹ́ẹ̀. Ọlọ́run dákun má yọ wá kúrò láwùjọ bẹ́ẹ̀ o. Àpadà sí ibú tí wọ́n fi àfáà sàpèjúwe ikú, nítorí pé àwọn kan náà fẹ́ máa wùwà Abú, dákun má jẹ́ ọkàn yín, dákun má jẹ́ kó kàn yín, má jẹ́ ọkàn yín, tọ́lẹ̀ ti di identity, ẹ sì ti di irinṣẹ́ ìtọ́ka. Ọlọ́dàkùn mẹ́ta yóò fi tọ́ka lò àgbàkọ̀ la ilaha illallah. Gbogbo jàmáà náà tá a jọ gbọ́rọ̀ Ọlọ́run ọba, tá a farabalẹ̀ fọ́rọ̀ Ọlọ́run, orí Ọlọ́run bọ̀ farabalẹ̀ sọ́dọ̀ oníkálukú náà. Níbi orí dé dúró fún amájọ takú bẹ́ẹ̀, àtúbọ̀tán kú mọ́jọ kẹnìkọ̀ọ̀kan wa, àpadà sí ibú mọ́jọ kẹnìkọ̀ọ̀kan wa, àpadà sí ibú bó ṣe burú tó, ibi tó burú jù lọ làtúbọ̀tán bú, àtàpadà sí ibú àtàtúbọ̀tán bú mọ́jọ kankan kan wa. Àpadà sí ibú ní kéèyàn olóhùn òsè Ìsìláàmù mọ́, àtúbọ̀tán bú ní kéèyàn wá kú sórí ẹ̀, mọ́jọ kankan kan wa o. Rabbana la tuzigh qulubana بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.